Àwọn olóṣì. Bẹ́ẹ̀ ni kí gbogbo ayé jẹ́ tiwọn nìkan ni.
Ẹ má wọ, màá ràn yín lọ.
Ṣùgbọ́n lélẹ̀.
Celine Dion lélẹ̀. Celine Dion lélẹ̀.
Òkè mọ́ sí díndọ̀n ó gbà wá lọ́wọ́ jíǹsì padà lọ́wọ́ again.
Ẹ mo àní Jay-Z kan lélẹ̀ ṣe.
Má wọrí, má wọrí, ó ti yé mi.
Ẹ rọra mẹ́rin.
Ọ̀rẹ́ ti yé mi. Ìwọ náà máa wo arábìnrin sìn báyìí. Bó ṣe rí tíntín yìí sìn, ó ń sọ Ọlọ́run àfihàn kẹ́yà yín o.
Má wọrí jàre, má wọrí ní tiẹ̀. Ah.
Ìyá pẹ̀lú mi, báwo ni?
Ó yá, wá wọlé báyìí sìn o.
Dáadáa ṣe
Tàrí lè.
Àwọn ọmọ ọkọ, ṣọmọ wà, ló wá ṣe o.
wà àlàáfíà ló wà, adúpẹ́ fọ́lọ́run, àlàáfíà ẹ̀rọ.
Péjú, Ṣayọ̀, ìyá yín ńkọ́?
Ẹ ká sọ máa.
Àwọn ọmọ mi yín ńkọ́?
Adúpẹ́ máa. Wá wọlé,
Ẹ pọn mi.
Pọ́n mi níbo bí táwọn ọmọ yìí wà káàtà wá ní pé wọ́n ṣáájú mi débi báyìí, ṣé kò yẹ kí n pọn mi gẹ́gẹ́ bí àgbàlagbà?
tàrí lè.
Bọ́n ṣe ń wò mí ní látàrọ̀ bí ẹran.
Ẹ wọ ẹ fi wọ́n lẹ̀, oníbàjẹ́ ni wọ́n. Ṣé owó ẹ̀kọ́ ló fẹ́ lọ lára yín yẹn?
Owó lára mi?
Ẹ ó fẹ́ lọ lára yín. Ó ti òun ló lọ lọ́hùn yẹn.
Owó. Ah. Owó ló wá wà
Ẹ̀yin ọmọ yìí, ẹ wò, ẹ jẹ́ kí ìyá yìí pọn mi.
yàbọ̀.
Tẹ́ bá ti pọn mi yín tán, ṣé ti gbọ́? Tẹ́lẹ̀ bá ti kún kẹjọ pọn mi.
Mo tún bọ́ wá ń bí báyìí ni now.
Kò sọ́wọ́ ọba yín bẹ́ẹ̀ kọ̀ọ̀kan, àgbàlagbà ni wọ́n náà, ẹjọ́ pọn mi. Ẹjọ́ pọn mi. Ṣé ti gbọ́? Ẹjọ́ pọn mi. Wọ́n á jẹ́ kẹ́ pọn mi sìn.
Mo ti gbọ́, but ìyá Basira, mi ìró kankan ń bẹ̀ yẹn nà.
Ẹ rówó kẹ̀.
Mi ìró kankan ń bẹ̀.
Èmi ò ń jẹ́gun mọ́yán o. Owó mo ókè, bóyá pépà ni mo rí.
Ah,
Bóyá pépà ni mo rí, ẹ má bínú. Wọ́n á jẹ́ kẹ́ pọn mi sìn, ṣé ti gbọ́?
mo ti gbọ́, ẹ ṣé, ẹ ṣé o.
Wọ́n á jẹ́ kẹ́ pọn mi. Gbọ́ mà, gbọ́ pọ̀, máa pọn mi sìn.
Ṣé omi tí mo ní kẹ́ lọ pọn láti bí 2 hours ago lẹ ẹ̀ṣẹ̀ ń dé yìí?
Mọ́mí, èrò pọ̀ ní tap ni.
Èrò pọ̀ on the tap lẹ ṣe pẹ́ tó tó báyìí. Ẹ́ tí wọ́n lè mọ̀ pé ó ṣe lọ sí lẹ́sìn.
Mọ́mí, ibà yẹn ti jìnnà jù náà.
Gbégbégbé ẹnu sọ̀hún ní bàjẹ́, mo mọ̀ pé ó máa sọ ìwé ń gíjìnà yìnyín àwọn tó fẹsẹ̀ yín lọ́pọ̀ mi yẹn, wọ́n ṣe èèyàn kọ́ ló bí wọn. Ó lè ṣe lọ sí lẹ́sìn tí wọ́n máa fi wọlé sí nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ nulẹ̀, ìwọ́de ń tẹ̀lé mi lọ sí ṣọ́ọ̀bù. Kò ń ṣẹjọ́ iṣẹ́ bí sáàpù tó bàjẹ́ ni.
Ara ire ni kò fi mí dá. Bàbá alára hey, fi mí dára ire. Banjo wèrè yóò san kò san o. Banjo wèrè yóò san kò san. Wèrè dùn o, kò ṣe é bí lọ́mọ. Wèrè dùn o, ṣe bí lọ́mọ.
Kí ni?
Ara
Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀lé sábìnú?
Alẹ́.
Báwo ṣe wọlé?
Bá a ṣe rí wèrè tó wọlé ní wọ́n ṣí géètì lẹ̀ ni.
Wọ́n ṣí Gẹ̀ẹ́sì lẹ̀ ni, àwọn ọ̀dẹ̀ méjì ló ṣí Gẹ̀ẹ́sì sílẹ̀. Ó yá, pásítọ̀.
Ó yá jáde.
Arábìnrin, o fẹ́ rí mi?
Mo fẹ́ rí ẹ.
Ibo ni pàdé wẹ̀rí àti ògidì? Kí ló fẹ́ bá wa sọ?
Àbí o.
Sọ fún mi! Kí ló fẹ́ bá mi sọ? Wọ́n ṣẹ́jọ́!
Wọn bí ẹyọ kọ̀ọ̀kan dà kó fọwọ́ kàn mí.
Ìwà ìtàní.
Ẹgbẹ́
Jáde jáde.
Ẹ fi mílẹ̀, ẹ fi mílẹ̀, ẹ fi mílẹ̀,
Ìfẹ́ mi lè fẹ́ máa gbọ́ jáde.
ẹ fi mílẹ̀, ẹ fi mílẹ̀.
Wọ́n lè fi lẹ̀. Wọ́n tiẹ̀ ti bá ẹ lẹ́nu. 4 hours ló máa lọ níta. 4 hours ló máa lọ níta mẹ́.
Ẹ dá mi lóhùn. Àbí kí ni ìtumọ̀ gbogbo ilé ìbáyìí torí Ọlọ́run?
Ẹ wá kí ni gbogbo ilé jẹ́ ìsọ̀rọ̀ ìfẹ́ máa dá sìstá yìí lóhùn tàbí mi ni.
Ẹ má bínú, mò ń bọ̀, ẹ jọ̀ọ́ mò ń bọ̀.
Ẹni sọ̀rọ̀. Ẹni sọ̀rọ̀.
Ẹ ṣáà má bínú, ìfẹ́ náà lẹ́ní sí wa. Ọwọ́ yẹn máa rò òkè, ẹ ṣé mo dúpẹ́. Ẹ má bínú ṣẹjọ́.
Baálé bàbá o màmá bẹ̀. Ìkòkò tí wọ́n máa yé mu nínú ẹ̀. Suwálé bàbá. Òpin òní fọ́ ní fún mi ẹ máa dànù.
Ẹ wo, lóòótọ́ mo nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe sí mi, bẹ́ẹ̀ mi náà ṣe ń ṣe sí yín. Àmọ́ tí bá ti fún yín lówó, ẹ yẹ kí lè máa tẹ́sí díẹ̀ kẹ́ tó tún máa wá, bóyá bí oṣù 2 àbí nǹkan kẹ́ tó wá.
Ah màmá, Ọlọ́run ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀ rárá. Ó lè ní ká máa gbádùn lójoojú, ká máa gbà kọ̀ọ̀kan kò dùn wa. Tábàṣà tí ń rí ẹ, inú wa máa ń dùn ni. Àárẹ̀ ọ̀tá ló wà. Onígbàgbọ́ máa ṣọ́ra. Ìyá ọlọ́ta tó wà lọ́kọ́ tó wò mí yìí, ọlọ́tẹ̀ ni o. Àti kejì ẹ̀ tó lómi lára rùmúrùmú bí omi nu báàfù. Wo bí ọ̀tẹ̀ yín náà máa ń ṣe ní gbogbo.
Sọ kí ládùúgbò àdè máa ń gbọ́.
Ẹ yé sọ bẹ́ẹ̀ yẹn mọ ọlọ́run lẹ́ ń sọ yìí. Ẹ wo, ẹ má bínú, Ọlọ́run fi.
Èmi mo rí ṣayọ̀ lẹ́yìn mi ìmọ̀ ọmọ gbogbo ń pẹ́ ẹ́, wọ́n máa ní kó bá yín.
Àlùkò òkè gbọ́.
A ní kẹ́ má sọ bẹ́ẹ̀ mọ́.
Wọ́n fojú jọ lẹ́nu ọ̀tá ni wọ́n wà máa ń mọ́ o.
Arábìnrin, ó ní mo fẹ́ rí rẹ.
Mo fẹ́ rí ta ni? Dúró náà. Ṣayọ̀, ṣé kò lè mọbìnrin tó da omi nínú lọ́jọ́ yẹn ni?
Ó náà ní táfẹ́nù tẹ́lẹ̀ ká má nà.
Jọ, kí ló fẹ́ rí mi fún gangan?
Ìyálóde, ẹ ká sọ ma, ẹ jẹ́ fún mi lọ́jà mi.
Ẹ kọ́sítọ́mà. Jọ ẹ Ṣayọ̀, ló bá mi dá wọn lóhùn.
Ok.
Mo ń gbọ́ ẹ, kí ló fẹ́ rí mi fún?
Mo ní mo fẹ́ rí ẹ, mo ní mo fẹ́ rí ẹ, o tún bí mi pé kí ni mo fẹ́ rí ẹ.
Mo ní kí ló fẹ́ rí mi fún? Ẹ gbà mí. Mo fọ́. Gbèsè! Gbèsè! Gbèsè!
Wá wá. Kí ló wà tí yáa ṣe ṣe?
A jọ wà ní kitchen ni now.
Okay. Okay.
Ẹ má bínú, oúnjẹ yẹn náà ni mò ń ṣe lọ́wọ́. Torí mo mọ̀ pé inú yín báyìí ó máa dàbí mọ́tò tí wọ́n ò rí epo sí rárá ni. Ṣé mo pé wọ́n sáré kitchen ni? Àbí? Ó yá.
Ẹ jẹ́ kó jọ.
Ní bàjẹ́ ni.
Ó máa tó ready for the past 30 minutes.
Ẹ má bínú, máa rédí nsìn. Ẹ dúró o. Tí ó máa ń ṣe pé oúnjẹ tí mò ń sè fún yín, ọ̀rọ̀ kan wà tó ń gbé mi inú gan o. As a matter of fact, mi lè hold ẹ̀ mọ́, mo fẹ́ sọ.
Kí nìkan náà?
Ẹ rántí ìwèrè kan tí mo sọ fún yín pé ó wálé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ó da omi táwọn ọmọ lọ pọn nù, tí gbogbo àwọn ará àdúgbò tó bá mi nà tí wọ́n ṣe gbogbo ẹ̀, pé mi mo tún bá bẹ̀bẹ̀ gan pé kán filẹ̀.
Ìyẹn bí ìjẹta kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, tó yẹ pé mi gan mo tún bá bẹ̀bẹ̀ tó lóun fẹ́ rí mi.
Kí ló ṣẹlẹ̀?
Ìjẹ́jẹ́ mọ̀ pé ó wá sí ṣọ́ọ̀bù mi lénìí. Ó wá sí ṣọ́ọ̀bù mi lénìí. Ó da gbogbo ọjà tí mò ń tà nù. Àwọn ará àdúgbò ló bá mi lele tí wọ́n nà. Nígbà tí wọ́n lé lọ, ó tún insist pé òun ṣàfẹ́ rí mi ṣá.
Ní sùúrù. Wèrè tó wá sílé tó da omi nù. Ó tún wá ìwá sí ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ ni.
Kí ló sọ pé òun fẹ́?
Nǹkan tí kò yé mi gọ́gọ́gọ́gọ́ nìyẹn. Ó ṣáà insist pé òun fẹ́ rí mi ṣá.
Ẹ wàá rí náà ni. Ẹ
Irú ọ̀rọ̀ wo ni wọ́n tún sọ yìí? Báwo mo ṣe máa dúró tí mo máa rí wèrè? Kí ló fẹ́ jọ sọ? Gist wo dáńgá fẹ́ jọ sọ?
mo tún ní sùúrù. Ṣé wọ́n kì í ṣọmọ Yorùbá ni? Ká tiẹ̀ wá pa yẹn ti gan. Wọn náà gbọ́ nǹkan tó sọ. Oníwèrè wá ẹ wá sílé. Ó da omi tí àwọn ọmọ pọn nù. Ó tún wá ẹ wá sí ṣọ́ọ̀bù. Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni? Ó ṣàrà àwọn ẹlòmíì lẹ̀. Wọ́n sọ pàtó ìṣe pé ó máa wọ́n ẹ pápá mọ́ra bó máa fà sí kọ̀rọ̀. Ṣé bá àárín àwọn èèyàn náà ni àárín àwùjọ ló ti máa bá ẹ sọ̀rọ̀? Wọ́n gbọ́ ohun tó fẹ́ sọ.
Mi ò rò bẹ́ẹ̀ ṣe rò yìí tẹ́lẹ̀, mi ò rò bẹ́ẹ̀ rárá.
Gbogbo oṣù tí wàá rí díẹ̀ àti pààyàn tì. Oúnjẹ wà important mi báyìí. Jọ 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 bá àwọn gbọ́dá sí. Ẹ ò ṣe. Pẹ̀lú má jẹ.
Mo sọ, mo dúpẹ́ lórí ìdíje máa bá wíwẹ̀ sọ̀rọ̀. Kí ló máa sọ?
Ó ṣe gan.
Doctor.
Sorry, má bínú pé mo dá yín jókòó.
No, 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 yín lẹ́tí ẹ̀ ṣe ìfẹ́ ẹ̀rọ náà wà.
Ẹ Mr. Muiwa, mo ti sọ fún yín pé kò sí nǹkan tó ṣe ẹ̀yin àti ìyàwó yín. With the series of tests I have done, result mi ló tún wà lọ́wọ́ mi. The same thing ni wọ́n sọ, tó túmọ̀ sí pé ẹ̀yin àti ìyàwó yín wà perfectly right.
Doctor, if what you keep telling us is true, then where is the problem coming from? Because we understand. Some months ago, only prescribe oògùn fún wa. Ẹ sọ fún mi pé tíyàwó mi bá fi lè lò yẹn for 2 months, ẹ ló máa wà okay àti máa rí ìyàtọ̀ láàrin ẹ̀. Going to 3 months now, kò sí nǹkan kan. Àmọ́ ṣá ní ìyàwó ẹgbẹ́ mi ṣáà ni mo ní. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀, kò sí ìyàtọ̀ kankan, and that is why we're here. Pharmacy yín bí láti ra oògùn tẹ́ kọ fún wa. Tá a bá sọ pé bóyá lọ ra oògùn kan ta, pé oògùn tààrà ń ta ni ò make sense. So kí ló ṣẹlẹ̀?
Ẹ Mr. Muiwa, mo understand yín, but ṣé mo pé body system yàtọ̀ síra wọn? Nǹkan tí mo observe lórí madam ni wípé wọn ò tètè respond sí oògùn tí mo fún wọn tẹ́lẹ̀. So I'm going to give her another set of drugs. So tẹ́ bá lò yẹn, mo expect pé nǹkan máa change.
Tí n bá fẹ́ get it right, gbogbo oògùn tó ti lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kò wá okay.
No, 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 Mo máa fún yín ní ẹni just to enhance the one I've given to her before. Ṣó ti yé yín sìn?
Baby, nǹkan tí mi ò understand nǹkan tó ti ń sọ láti ìgbà yìí ni wípé láti ọdún Ìsẹ́yìn tẹ́tí máa ń sọ fún wa wípé kò sí nǹkan tó ṣe ní àtọkọ mi medically. Ẹ ti máa kóògùn fún wa, ẹ máa ṣe text fún wa, ẹ dẹ̀ sọ pé kò sí nǹkan tó ṣe wa. Then where is all this coming from?
Madam, mo understand feeling tọ̀dọ̀ yín náà. But ṣe rí àwọn oògùn tí mò ń kọ fún yín, ẹ̀yin má worry, ó mọ nǹkan tí mò ń ṣe. Just follow whatever I give to you to take, okay? Tí bá máa fi lóògùn ẹ̀tàn yín máa rí pé nǹkan tá à ń fẹ́ Ọlọ́run máa ṣe fún wa. Follow my prescriptions, okay?
Yóò sọkò sàn, gbàjọ ẹ̀ yóò sọkò sàn, wèrè dùn ó, kò ṣe bí lọ́mọ, wèrè dùn ó, kò ṣe bí lọ́mọ. Ara ire o, ní kò fi mí dá, bàbá alára fi mí dára ire.
Agoya tó nílà kó bá kọkùn oníkèrè ayọ̀kẹrẹ.
Kò mú tó mọ́ dúdú díẹ̀ yóò wà níbẹ̀. Kò tí mú
Yé yé.
dùn tó. Àkókò ẹkún yóò wà níbẹ̀.
Yes. Ta ló bẹ̀rẹ̀? Kí ló ṣe? Kí ló fẹ́?
Aríran lorúkọ mi, ìwọ ni mo fẹ́ rí.
Èmi ni ìwọ ló fẹ́ rí. Ṣe kí ló tí wọ́n ti gẹ̀ẹ́tì?
Daddy, mo tilẹ̀kùn.
Tó bá tilẹ̀kùn tó fọ́fẹ́ ó fọ́ gẹ̀ẹ́tì wọlé àbọ̀ fọ́ fẹ́ǹsì ni.
Daddy, mo tilẹ̀kùn, bó ṣe wọlé kò yé mi.
Get out!
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù daddy tó pẹ́.
Bàbá ojú!
Èèyàn tó fi gbogbo àdúgbò sílẹ̀ tó délẹ̀kùnlé wa ló wá kọ́, ó ní nǹkan tó ń wà.
So ẹni ìlò ti pọ́nmi tó bẹ̀yẹn ẹni àbí wèrè ní ẹni àbí excuse me jáde kọ́ mi.
Ẹ ní sùúrù dé gbọ̀ngàn, kí ló fẹ́, kí ló fẹ́ gangan?
Ẹ fún mi lóúnjẹ.
Kò ní dáa fún ẹ. So oúnjẹ ló fẹ́ béèrè ló ń lo iw òfé mi ìwọ àbí. Ok, ọwọ́ ìwọ lé jáde.
Daddy.
Ètò ni ẹ, ìyá ẹ ló dẹ̀ fojojo, ìyá ẹ ló jọ.
Ṣé mo kóbìnrin là wá, ọkùnrin lẹ́yìn ẹ̀yin náà ẹ bá wa.
Ní èmi ní Kẹ́mi léwèrè kẹ́yìn wèrè gbogbo mi jẹ́ àbí. Tí mo bá jáde tí mo bá padà bá àti wọ́n àti yẹ you are in trouble.
Jọ̀wọ́ má jẹ́ kí ọ̀fọ̀ bó ṣe mi.
Ṣé bóúnjẹ ló fẹ́? Ó yá nìṣó. Nìṣó, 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 àwọn fún ẹ lóúnjẹ nìṣó.
Ká sọ fún wèrè dùn wò.
Ẹ fún mi lóúnjẹ o.
Má ṣe bí lọ́mọ wèrè dùn wò.
Tilẹ̀kùn, tilẹ̀kùn, tilẹ̀kùn.
Ṣe bí lọ́mọ.
Ẹ má pẹ́ o, agbára Ọlọ́run ẹ kórè bọ̀ o, èmi náà ń jáde o.
Ayé mi dọwọ́ rẹ̀, má fi wèrè dán mi wò. Ọmọ mi dọwọ́ rẹ̀, má fi wèrè.
Ọ̀gbẹ́ni, mo ti jẹun tán, ṣé mo lè rí ẹ ń sìn?
Ẹ wo bí màá máa pa sísítẹ̀ yìí, màá pa ẹ̀ máa dáhùn sí ẹ lọ́rùn. Ọ̀dà wàá yọ̀ wò.
Ó ń gbá bátìrì. Ìwọ tó yẹ kó máa ra bátìrì fún yàn tó ń gbá bátìrì. Ìwọ tó yẹ kó ti kọ́lé fún yàn gan kó má tiẹ̀ wo bẹ̀ rárá. Kò lè rí bẹ́ẹ̀ because wọ́n ti bà ayé ẹ̀ jẹ́. Wọ́n ti bà ayé ẹ̀ jẹ́ pátápátá.
Torí pàtẹ́wọ́ mọ́ bàlá, mẹ́mẹ́ ni ó kọ́. Torí pàtẹ́wọ́ mọ́ bàlá, mẹ́mẹ́ ni ó kọ́. Wèrè dùn ó, ṣé bí lọ́mọ yóò sọkún sùn.
Tó mọ̀ kó fine.
Thank you.
Ó wá sọ̀n gan.
Ẹ ò ṣe ẹ wò bí n tó ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òní kó máa sọ lọ.
Mi ò gbàgbé, Aríran lorúkọ mi. Mo ń rí clearly gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo ń rí, especially inú ilé ẹ̀ yìí, gbogbo nǹkan tó lọ inú ilé ẹ̀ mo ń rí pátápátá. Wo gẹ́gẹ́ bí mo ṣe sọ, wo wọ́n ti bà ayé ẹ̀ jẹ́. Wo kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà.
Wàhálà máa tún ti dé. Àmọ́ kò fẹ́ sọ̀rọ̀ gidi ni, ṣé òun gbọ́ sísítẹ̀? Mo kò tún fẹ́ sọ̀rọ̀ gidi ni.
Ẹ wo, ẹ má pè é sísá mi mọ́ jàre. Ẹ má pè é sísá mi, ẹ wò ó dà pé at this point ó dà pé a máa padà lé ẹni yìí jáde ni o. Ẹ jẹ́ kó jáde.
Ó máa ní kọ́ lé mi jáde ni. Mo mọ̀ pé ó máa ní kọ́ lé mi jáde. Wo ẹ tó lọ kọ orí ẹ̀ mọ́gi ni. Ó ti kọ orí ẹ̀ mọ́gi, ó lè rí ṣe mọ́ rárá.
Ṣé mo pọ̀ gà ní ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ibi tó ti ń ṣiṣẹ́ kó tó dẹ́ dúró?
Bẹ́ẹ̀ni.
Wo òun ló ba ayé ẹ jẹ́. Wo tó bá fi lè gé igi yẹn, ayé ẹ ti bàjẹ́ finally. Kò sí solution kankan fún ẹ mọ́. Ace, ó yá fún mi lómi.
Àpò lórí burúkú lélẹ́yìí. Kí n fún ẹ lómi. Ó wá tún lómi, wá sọ̀sọ̀kúsọ wá ní kí n fún ẹ lómi. Tó kókókókó ṣì kúrò nílé mi. Bọ́tà nílé mi. Abẹ́ máa gbọ́rọ̀ burúkú. Irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo ló ń sọ yìí? Abẹ́ gbọ́ nǹkan tó ń sọ ni. Èmi. Ọlọ́run máa jẹ́ kára lákòóbá o ẹ́. Ọgbọ́n mi mo lè ti ní kẹ́kẹ́ ká lè jáde tẹ́lẹ̀ o.
Àbákẹ́, nǹkan tó sọ yẹn jọ sóòótọ́ ni.
Irú ọ̀rọ̀ wo lẹ́yìn náà tún sọ lẹ́nu yẹn? Báwo ni mo ṣe máa sọ pé kí kó má dà fọ́kọ mi àbí ẹ́?
No, tí mò ń béèrè ni pé ṣóòótọ́ ló kan orí mi mọ́gi?
Báwo mo ṣe máa kọ orí mímọ́ gíá? Tó ẹ̀ ń gba ọ̀rọ̀ tí wèrè yẹn ń sọ gbọ́. Ààrẹ máa kọ orí mi. Àbúrò wa gbà mí báyìí ẹ̀ nítorí Ọlọ́run. Bàbá yẹn dẹ̀ ti ní kí n lé kí ní ìjáde lẹ́ẹ̀kan o. Mo ní ṣèbí oúnjẹ ló fẹ́ jẹ. Mo tún fún lóúnjẹ báyìí, mo tún fa wàhálà síra mi lọ́rùn ẹ. Ṣé mi ti rògbò báyìí ẹ? Èmi máa ṣe nǹkan ẹ. Mi lè ṣe nǹkan kan fún.
Kọ̀kọ́ wọ́ ṣọ́ọ̀kì wíìlì yóò dárúkọ tiẹ̀ àbí tápẹ́ dárúkọ ẹni ìjọba wọ́n bí wọ́n bí ṣé wọ́n ti pẹ̀lú ayé lójú ẹni?
Ẹjọ́ ṣàánú mi.
Ṣé wọ́n ti pẹ̀lú ayé lójú ẹni? Wọ́n ti lọ bá pàtí ọ̀rẹ́ mi ti pa màálù láti fi sísì màálù wọ́n bí wọ́n bí. Máa ti sọ méjì sí ìwọ ní kí ni
Ẹjọ́ ṣàánú mi. Èmi mo kọ́ rí.
ìwọ kọ́ rí mi ìwọ kọ́ rí mi.
Mo kọ́.
Ọkọ rí mi wọ́n kí.
Ara ire ní kò fi mí
Ọmọ ìlú wo lọkọ ẹ gangan?
Thank you, ma. Ọmọ Delta State ni.
Delta State lọkọ ẹ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn náà dà mí wọ́n pé ọmọ ìlú mi ló fẹ́ fẹ́.
Ara ilé wájà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ náà mo ṣe ní kí n tètè mú invitation card wá kó tó dijọ́ yẹn. Àti pé mo tún gbúdọ̀ jẹ́ kó tètè wá mọ́ ẹ̀yìn. Kó tètè mọ ẹ̀yìn àná ẹ̀.
Bẹ́ẹ̀ni. Àná ni àwọn ọkùnrin Delta State tó máa ń tọ́jú ìyàwó wọn gan ni.
Ah, ẹ wò ibi téèyàn sí Ọlọ́run wà, ó ń tọ́jú mi.
Ó hàn lára ẹ, ó hàn. Àbíká bá wa láyọ̀, Ọlọ́run àmójúró.
Àmín. Ẹ káàsán máa o.
Kọ́sọ́mà, kí ló dé láti jọ ẹ̀?
Ẹ rà máa. Ẹ má bínú.
Ṣé nítorí nǹkan tó rọra ṣẹlẹ̀ níbàá lọ́jọ́ ẹ̀ lẹ ṣe sá fún wa?
No, in fact mo travel. Tí mo ṣe dé lánàá ni mo ní kí wọ́n á yọjú sí yín. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Ṣọ́hun dùn.
Adúpẹ́ mà, báwo lọjà mà?
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́.
Àǹtí, wèrè ọjọ́ síta ń sọ ẹ̀, ó mà ti bà gbogbo àdúgbò wa jẹ́. In fact, tẹ́ bá rí nǹkan tó lọ ṣe nílé àwọn ọkọ àti ìyàwó kan, ó ní láti máa sọ níbẹ̀ pé ìyàwó yẹn ló ń ṣe ọkọ yẹn. In fact, tẹ́ bá rí tó ṣe da ogbélé wọn rúnjọ yẹn.
Ṣé ìyàwó yẹn náà wá jẹ́wọ́ pé òun lòun de ọkọ mọ́lẹ̀?
Ah, mo gbọ́ pé ìgbà tọkọ yẹn yọ àdá, tó yọ àdá sí báyìí, immediately ló jẹ́wọ́. Ó bẹ̀rẹ̀ sí ní kàbòròbòrò ni. Kọ́lọ́ máa ṣàánú wa ni o. Ẹ jọ̀ọ́ mà, ṣayọ̀ ńkọ́ mà.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ mú nǹkan tó bá ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan mà. Ẹ ṣé, ẹ káàsán o. Ṣẹ̀ta. Báwo ni? Bá mi get àwọn kìíní.
Kí lẹ fẹ́?
Bá mi get yẹn.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́, ilé ìwọ Fádọgbọ́n ni mo béèrè. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
Bàbá Fádọgbọ́n. Ah, ẹ máa padà jáde síta ni.
Ah,
Tẹ bá ti jáde síta, ẹ máa turn. So tẹ bá ti turn, ẹ máa rí ilé epo kan.
okay,
Nílé epo yẹn, kẹ́ ẹ béèrè pé ẹ lọ sílé bàbá Fádọgbọ́n láti bẹ̀.
okay,
Ẹ kẹ́ ẹ béèrè ní pé.
okay, okay. Ẹ ṣé, ẹ ṣé ọ̀nkú.
Ìyá Tọ́pẹ́, ẹ jọ̀ọ́ má bínú. Igi ló sọ pé ó kàn mí mọ́. Jọ kí ló tún wá fa ọ̀rọ̀ ilé bàbá Fádùgbọ́n báyìí torí Ọlọ́run?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí má ti délé bàbá Fádọgbọ́n yẹn, mo máa mọ ọ̀nà dé ibi tígi yẹn wà ní.
Ìyẹn igi tó kàn mí mọ́ yẹn. It's okay, it's okay, that's okay. Ẹ má bínú, wá wọ̀ rí àjọ wà fúnra wa ni. Jọ ìbéèrè tí mò ń bi ẹ léèrè, ṣé mo lè dá mi lóhùn báyìí? Ẹ jọ kí ni ẹ̀ṣẹ̀ mi gangan tí mo fi dìsáàfù kó kàn mí mọ́gi?
Ẹ wo, ẹ jẹ́ ká lọ yọ nǹkan tá a fẹ́ yọ, ẹ jẹ́ ká lọ yọ.
Wo bí, wo bí, wo bí, wo bí, ìwọ ló ní mí, bó o yọ kò ní ẹni mi nì. Ṣùgbọ́n tí mi bá ti mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, ó ní ẹ̀ṣẹ̀ mi ìjọ mi mo máa fi kọ́gbọ́n. Jọ, my dear, my sweetheart, kí ni ẹ̀ṣẹ̀ mi jọ? I love you.
Alágbèrè, alágbèrè ni ẹ jọ̀ọ́. Oníṣekúṣe ní ìjà wa. Gbogbo ohun tó máa ń ṣe ló máa ń sọ fún wa.
Aago 12, aago 3, aago 6. Ẹ ẹ ẹ ẹ bá ti lù kò síṣẹ́ mọ́ lọ́fíìsì. Ẹ wá pa àwọn ọmọ yẹn kó wọn sínú ọ́fíìsì wọn bá wọn ṣèṣekúṣe. Ẹni pé wọn gbọ́ nǹkan tẹ̀ ń ṣe kọ́ ni mo gbọ́ ni. Gbogbo ẹ̀ náà ń sọ.
Àbàkẹ́, Àbàkẹ́, gbọ́ tèmi, gbọ́ tèmi. Ẹ jọ̀ọ́ má bínú. Èmi àti òṣàṣẹ̀yẹ̀ fẹ́ra wa lónìí. Ta ló sọ wí nǹkan bẹ́ẹ̀ fún ẹ tó dẹ̀ gbàgbọ́?
Àwọn tó jọ wà lọ́fíìsì náà sọ fún mi. Aṣọ fẹ́ rí tì ní gbogbo tẹ̀ ń ṣe náà sọ fún mi. Ẹ ṣàjẹ́ ká lọ, ṣé ẹ bá tẹ̀lé ẹ jẹ́ ká lọ yọ o. Ẹ ká lọ yọ nǹkan tá a fẹ́ yọ o. Ẹ ká lọ yọ ẹ.
I love you. I love you so much.
I love you. No, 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 lẹ́ náà lẹ́ ń ṣe ìranù kiri ní ọ́fíìsì.
I can do anything for you.
I love you.
Àbàkẹ́, Àbàkẹ́, ibi tó kan ayé mi lórí. Jọjọjọjọ jọ, kí ni mo ṣe fún ẹ? Kí ni ṣe mi tó lè tó báyìí? Ẹ Àbàkẹ́, àwọn sọ náà. Èmi tó jẹ́ wípé ọ̀gá ni mi bí iṣẹ́. Táwọn ọmọọṣẹ́ máa sọ pé good morning sir, good morning sir, tí màá máa sign, tí màá máa sign ìwé báyìí. Àjọ máa jókòó ní boardroom. Àjọ máa decide ẹni tá a fẹ́ employ ni. Àjọ máa mọ contract tá a jọ fẹ́ execute ni. Mo wá dẹni tó yẹ pé mo kàn tó bẹ́ẹ̀ jọ yẹ báyìí. Ọkàn ni good morning. Mo ní morning sir, your letter. Kí ló wà mẹ́rin kí n kà? Ẹ̀rẹ̀ kà báyìí. Mo sáàkì. Mo ní kí ni mo ṣe? Ó lóun ò mọ̀. Àṣewọ̀ ni mo ṣe. Àṣẹṣẹ́ mi rè. Àbákẹ́. So inú ẹ̀ ń dùn bí mo ṣe wà látòkè tí mo dẹ̀ já wálẹ̀. Pàù! Àbákẹ́, bó ṣe jẹ́wọ́ ló ń fún mi lówó oúnjẹ. So inú ẹ̀ ń dùn. Bá a ṣe ní nǹkan kan mọ́, inú ẹ̀ ń dùn. Kì í ṣá máa jókòó lé ká máa wojú ara wa, kájọ máa gbá table tennis, kájọ máa ta lúdò, àbí? Ó ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Mo appreciate ẹ gan.
Daddy Tọ́pẹ́, Daddy Tọ́pẹ́, ṣé ká kúkú fẹ́ lé ilẹ̀ náà, ká lọ lé ká lọ yanjú ọ̀rọ̀ yìí, ká jọ sọ ní èmi àti yín.
Fi ilẹ̀ nǹkan tá a bá níbi ní ibùwọ̀ lẹ̀ ṣe bọ́ rìn.
Àbí?
Jẹ́ kí mi yọ.
Ẹ á ní í ṣe mí, ẹ wò, tẹ́ bá fọ́ ọkàn pẹ́rẹ́, ẹ wò, ìyà tẹ́ ń jẹ, ẹ ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ayé yìí ni.
Àbákẹ́, I love you. Àbákẹ́, please, my darling.
I love you.
Joe, I love you. Bá mi yọ. You will be my shit there, Joe. I love you so much.
I love you, I love you yẹn náà máa sọ, no, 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 máa sọ fún yàn bóyá ẹjọ́ mi ni, bóyá mo mọ̀ mọ̀ ni, bóyá mo mọ̀ mọ̀ ni.
Ìfẹ́ mi, ayé mi, ojú ayé mi.
Ẹ wò, ẹ gbà o.
Alára, hey, fi mí dára ire.
Iṣẹ́ ojú ni tiẹ̀ o, my love, my sugar pie, my honey. Rọra rọra, má ṣubú o, má fẹsẹ̀ kọ o, má jẹ́ ò jábọ́ lójijì o. O ṣe nǹkan ò ní bàjẹ́ o. Ah, my this, my darling, my darling. Wọ́n máa dẹ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Mo fẹ́ sọ nù ni.
Àbákẹ́, Àbákẹ́, ìwọ lọkàn ilé ayé tèmi lẹ́bi, àbí? Ìjọjọjọjọ owó kan. Anyway, no problem. Àbákẹ́ lé.
Ẹ dúró, ẹ dúró dè mí. Daddy Tọ́pẹ́.
Jọkẹ́, kí ló ṣẹlẹ̀?
Sá, kò yé mi náà o.
Kò yẹ bí ti báwo.
Kò yé mi sá. Ẹ bá sá.
Báwo ni kò tọ́pẹ́?
Ẹ ṣe wọn jọ sá. Bí wọ́n wà ní sitting room.
Ibẹ̀ bá wà sí. Wọ́n wà sí ti room. Ṣebí hospital ló yẹ kẹwàá kẹ́ pè mí pẹ̀lú eléyìí ṣẹlẹ̀. Wọ́n wà ń bí ó dẹ̀ dàgbà tó yìí.
Mi ò lọ ní àbí.
Òun pè mí, màámi wà sí kí ni gbogbo eléyìí? Màámi tán ló wà ní sitting room dà. Màámi,
O ṣé tí mo pè ẹ́ tó tiẹ̀ jẹ́ mi, ọmọ akẹ́ ẹ̀. Báwo ló ṣe jẹ́ sí i?
ọ̀rẹ́ mi ni a jọ wà ní sáìtì nígbà tí Jọkẹ́ pè mí ni. Tó ń pè mí, tó sọ wípé ara yóò yá. Òun la ṣe jọ sáré bọ̀ bí ẹ̀yin tọ́dẹ̀ sọ pé ara yóò yá ẹ̀yin rèé.
Ẹ̀yin lọ́kọ mi o, ẹ̀yin lẹ ń tọ́jú mi. Ṣùgbọ́n jọ má bínú, wá yẹra fún mi díẹ̀. Jọ ṣé ọkọ mi.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ jàre, má bínú.
O ṣé.
Kí ló ṣẹlẹ̀?
Tí n bá sọ fún ẹ pé ara mi ò yá, o ò ní yọjú sí mi. Ah, mú ìwà, ara ò lú ẹ. Láti ìgbà tí mo ti ń pè ẹ́, o ò gbé kọ́ọ̀lì mi. Ìgbà tí wọ́n sọ pé ara mi ò yá, wá ń bọ̀, ẹsẹ̀ òkú ẹ, ara ò lú ẹ, ojú ò tì ẹ́. Ah ah, kí ló dé gan, ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Látọdún kẹfà tó ti ṣègbéyàwó, àgbọ̀pá àgbọ̀po, kí ló dé gan, ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ó dẹ̀ ṣàánú fún mi, ṣàánú fún mi. Ṣé kẹ́mi náà ráwọn ọmọ ọmọ mi? Tó bá ń bọ̀ mi, wàá máa dábọ̀ bíbá ẹ̀, wàá máa dábọ̀, wàá máa dábọ̀, ìwà àti ìyàwó ẹ. Kò sí kankan, láàárín kankan. Kí ló dé gan-an, ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ó dẹ̀ ṣàánú fún mi.
Màmí, so nítorí ọ̀rọ̀ abímọ àbímọ rẹ̀, òun lè ṣe sáré pè mí tó sọ wípé ara yóò yá ni wọ́n ṣe pè mí.
Mọ̀dá mi má bínú, wọ́n náà pé àwọn sì ń pè yín ẹ̀ respond láti jọ ẹ̀.
Olùgbé náà ti parọ́ fún mi.
Ẹ ṣé wọ́n fẹ́ lọ ni?
Àbí?
Wọ́n fẹ́ lọ?
Bínú.
Ṣé kò tó ń torí mi? Ojú Ẹ̀ tiẹ̀ kí ló dé? Ó wà ókè, ó dá lọ́mọ ọkùnrin, mi ò ní yé sọ, ó lè pé ó má gbogbo mi lẹ́nu. Kí ló dé gan-an? Gbogbo àwọn ẹgbẹ́ mi, gbogbo àwọn ẹgbẹ́ tiẹ̀ náà tán ṣègbéyàwó, mo ti rán ọmọ wọn tiẹ̀ ń kọ́. Kí ló dé gan-an? Ṣe mo ṣe ẹni òdẹ̀ ṣàánú fún mi? Ọmọ ni mo fẹ́ o, ọmọ ni mo fẹ́ o, o ti gbọ́ o. Ọkọ mi, olówó orí mi, ìyá ò kì í bínú sọmọ, mi ò bínú sí ẹ. Ṣàánú fún mi. Tó bá kà á ní méní méjì, ó ti pọ́dún 6 báyìí. Jẹ́ kémi náà rá àwọn ọmọ ọmọ mi, ṣàánú fún mi.
Ọlọ́run á ṣe.
Ìwọ náà ṣe, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Jọ̀ọ́, jọ̀ọ́.
But Múyìwá, ṣé fault mi ni? Lórí ọ̀rọ̀ àìrọ́mọbí yìí, ṣé fault ti tèmi nìkan ni?
No, it's okay.
Wait,
Ara nǹkan tí mi ò ṣe sọ̀rọ̀ ìfún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. So mi nífẹ̀ẹ́ kó ro ojú bó ṣe yẹ lọ.
can you imagine? Tí mummy tó ṣe sọ̀rọ̀ kí mo rọ́mọ bí. Ó ṣe jẹ́ wípé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ọ̀rọ̀ àìrọ́mọbí tó bá ṣẹlẹ̀ láàárín ọkọ àti ìyàwó, ó ṣe jẹ́ wípé ìyàwó náà máa ń dálé lórí. But ìgbà tí doctor ṣe test fún mi, doctor sọ wípé mo wà okay medically. Then where is this problem coming from?
No. So, if I want to get your point, you're telling me now that pé mi ni mo ní problem, àbí?
No, that's not the case.
Ìbọn dókítà jọ ṣe fáwọn méjèèjì ní olèmi náà ní problem.
That's right.
Ó ṣe máa ní kò ní sọ̀rọ̀ nìyẹn. Ó normal kò happen. Ó normal kan sọ̀rọ̀. Kò normal kémi gbà. Nítorí ìfẹ́ tí mo ní sí ẹ. Kò sẹ́ni tó lè push mi kúrò lọ́dọ̀ ẹ̀. They are doing all this nítorí abiyamọ tí wọ́n jẹ́.
Ojú òun làwọn family tèmi pè ẹ́ bẹ́ẹ̀.
Mo understand it. Bó ṣe máa rí, bó ṣe máa rí nìyẹn. Àwa méjèèjì náà la máa dira wa mú tẹ́nibọ̀dì òfin ní lè wọ àárín wa. Wọ́n béèrè lọ́wọ́ wa ni wọ́n fẹ́ nǹkan tí wọ́n expect kí wọ́n rí ni. Àmọ́ tó bá wọ Ọlọ́run, when it is time tó wọ Ọlọ́run láti jẹ́ kó fún wa lọ́mọ, á fún wa lọ́mọ. It's okay there.
It's getting too much.
Ẹ ó máa get too much nítorí òbí ni wọ́n lè máa expect much látọ̀dọ̀ wa. So I'm so sorry. Sorry, baby.
Baby,
It's okay. It's okay there. It's okay there. It's okay there. So okay. So prepare anything for me, sha.
mo ti sún oúnjẹ sílẹ̀ fún ẹ.
Go and get it for me, please. Your phone. Your phone. Sorry, thank you there.
Mo lè ti pín àwọn ọmọ ẹ, mo ti ṣàlàyé tó ṣẹlẹ̀ fún un. Tó ló bá ti dé gbogbo ohun tó kú báyìí kó wá bẹ́ẹ̀ mi tó bá wà ní. Tọ́lá ní ìyàbá gbọ̀n òun lọ́mọ máa rọ tí mo fẹ́ wà lálàyé mọ́. Ọgbọ́n
Ọ̀tọ̀ ni ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ dákun torí t'Ọlọ́run. Nígbà tẹ̀yin lé èṣù léyìn tẹ̀ ń lé síta, níbo lẹ fẹ́ kí èṣù léyìn túra wọ̀ níta gbangba?
ìjọba ní kò wọ̀ lọ. Yorùbá sọ wípé títẹnìkan ò bá bàjẹ́ tẹnìkan ò lè dá. Èmi gbà wípé tèmi ti bàjẹ́ báyìí. Ẹ jẹ́ kó lọ tuntun lèmi ṣe ń bọ̀ wá lọ.
Ẹ fẹ́ kó lọ fi tiẹ̀ tún lọ bá tẹlifíì jẹ́ ní ọ̀gá ẹ mú mọ́ra ẹ jẹ bùrẹ́ ọ̀gá.
But daddy, a mọ̀ yín àsọlọ́gbọ́n àtẹni tó kàwé dáadáa nínú community. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ń ṣe nínú community, ó jẹ́ ká mọ̀ pé ẹ ní òye dáadáa. Ó máa wùn mí kẹ́ jẹ́ ká fi ọgbọ́n àti òye tẹ́ ní ẹ ká fi fẹ́ tú ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ má lè yàwó yín.
Orí ẹ ti bàjẹ́. Orí ẹ bàjẹ́. Orí ẹ dàrú.
Òótọ́ ni.
Ṣé bá bàbá mi ṣètò
Ọ̀gá, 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 ọ̀gá.
ẹ wọ bí ṣètò ní mo fún ẹ láàyè kó wọnú lé mi lọ́wọ́ ń dẹ́bi àpẹẹrẹ kúrò gbẹ́mi sọ̀rọ̀ ọlọ́gbọ́n ọmọ ìsí sọ orí ìdẹ́bi ti dàrú nìyẹn.
Ọ̀gá.
Ṣé mo ti máa rìn?
Ọ̀gá.
Fẹ́ ẹ̀kọ́ ní àwọn méjì.
Ọ̀gá, ọ̀gá.
Ṣé sọ̀rọ̀ tó dáa?
Ọ̀gá, ọmọ yẹn kò ní àgbékalẹ̀ ọ̀rọ̀ ni. Ẹ̀yin náà kíyèsí ọ̀rọ̀ ẹni tó súnmọ́ yín pẹ́kípẹ́kí tó ìkan rí yín mọ́gi ẹ̀ mọ̀. Ṣé tó bá jìnnà sí tó bá ju bọ́ọ̀mù rí gbà ó tẹ̀ fọ́ká, ṣé ẹ lè ṣe nǹkan kan sí ìgbà náà?
Ó lè ju bọ́ọ̀bù.
Dáadáa.
Ń bọ́, ó lè ju bọ́ọ̀bù.
Dáadáa. Ìwọ ọ̀gá, bọ́ǹbù nìkan kọ́ mò ń sọ, kí ní tẹ́ fi ń sáfẹ́ gan tẹ́ fi ń sọ ọmọkùnrin ó lè gbàǹdì yín kó má ṣiṣẹ́ mọ́.
Àtùbà yìí náà.
Dáadáa.
Ilé ayé wa dàgbà yọ lọ́wọ́ nígbà yìí dá.
Ọ̀gá ẹ jẹ́ n tún sọ tuntun fún yín, láì darúgbó yín ẹ lè máa fọ̀pá rẹ̀, láì darúgbó yín o, ẹ dẹ̀ máa tẹ̀ báyìí, ẹ sì máa fọ̀pá rẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀.
Àtúnṣe
Ó lè ṣe
ẹ jọ sá, tẹ bá lọ bá mi tilẹ̀kùn.
lẹ́ni tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ, ó lè náwó sójú kẹ́ má ríran mọ́. Ẹ gbé gbogbo dáadáa òṣìṣẹ́ sọ̀rọ̀, ẹ ti ṣe nǹkan tí ò dá tán, ẹ sọ̀rọ̀ ayé lòkété tó gbàgbé ìbòsí tó wá dégbà látẹ̀ tó ń káwọ́ sí lérí.
Àárín ọlá ṣílẹ̀kùn.
Ta nìyẹn?
Èmi ni.
Bàsírá.
Ẹ́.
Wàhálà ẹ̀ pọ̀ o.
Má bínú. Má bínú. Mo ní kí n bá ẹ gbóúnjẹ wá ni torí mo fẹ́ jáde.
Tẹ̀ sílẹ̀. Bàsírá. Ó yọ ọgùn gan o. Mo bá yẹ gbóúnjẹ sórí aṣọ mi, gbé kúrò jọ.
Má bínú, má bínú. Ṣé ó ti dábàá? Ìwọ Ọlọ́run, ìwọ ẹlẹ́dàá mi. Jókòó jókòó ṣá ló máa bá mi pèsè àlàáfíà fọmọ yìí. Tóun náà máa ṣe bí èèyàn gidi. Ẹni tó lè tí gbogbo èèyàn ló ń rí, ijó wo gan-an ló fẹ́ rí ta rẹ̀?
Bàsírá. Bàsírá. Ìwọ ní ayé máa rí dì mí.
Rárá, mi ò sọ bẹ́ẹ̀.
Ayé rí dì mí àbí?
Rárá, mi ò sọ bẹ́ẹ̀. Mi ò sọ bẹ́ẹ̀.
Bọ́tà.
Torí pé bá tún pàṣẹ ríran tó.
Ó yá jáde. Jáde!
Àtùpà ríran fún gbogbo àgbáyé. Ṣùgbọ́n òkùnkùn ṣú. Àtùpà orí di ara rẹ̀.
Ẹ káàsán ma.
Ọba
Ẹ káàsán.
Yes ma.
òru yẹ mo bẹ̀bẹ̀.
Wèrè yẹn.
Wá!
Ayé mi dọ̀wọ́ rẹ̀.
Wá!
Má fi wèrè dán mi.
Ẹ ǹlẹ́,
Ẹ pẹ̀lẹ́ mà.
Ọmọ mi dọ̀wọ́ rẹ̀.
ẹ ra, ẹ jọ̀ọ́ ṣé ò sí?
Má fi wèrè dán mi o.
Mo fẹ́ rí.
Torí pàtẹ́wọ́ mọ́ bàlá.
Ó ti yé mi. Ẹ̀ ń béèrè alágànná tó ń gbé bí.
Rárá o, rárá, mi ì jẹ́ kí mọ̀ bẹ́ẹ̀.
Ẹ wá jókòó.
Ṣé bí lọ́mọ yóò sọkún sún?
Ṣé ò sí tẹ́ fi ń wà?
Òun ló sọ pé òun fẹ́ rí mi nítorí ẹ̀ mo ṣe wá rí. Àmọ́ ó wá yà mí lẹ́nu nígbà tí mo débí báyìí. Kò wá yé mi mọ́.
Ṣeun. Ọmọ ọmọ mi ni ibi tó ń gbèrè. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ló ti tú sílẹ̀ nú àjàgà. Gbogbo àwọn tó ti wà nínú ìgbèkùn ọlọ́jọ́ tó ti pẹ́, gbogbo wọn ló ń tú sílẹ̀. Ẹ mọ nǹkan tẹ́ lè bá mi ṣe. Àdúrà ni mo fẹ́ gbà lẹ́nu yín. Kó má joyè àtùpà tó ń ríran tí ò rí ìdí ara ẹ̀. Bí gbogbo yín ṣe ń wá tẹ́ ẹ̀ rí ìtúsílẹ̀, kọ́lọ́run náà fojú àánú ẹ̀ wò mí kóun náà rí ìtúsílẹ̀.
Torí pé bá tún pàtì ríran tó.
Àmì mà, àmọ́ mà, ẹ jẹ́ kí n rí wọn, ẹ jọ̀ọ́.
Àtùpà
Mò ń bọ̀, ẹ jẹ́ n bá yín pè wá.
Ẹ ṣé mà.
Kò tọ́pẹ́.
òkùnkùn ṣú. Àtùpà orí di ara rẹ̀. Ọba òru yẹ mo bẹ̀bẹ̀. Ayé mi dọ̀wọ́ rẹ̀. Má fi wèrè dán mi wò. Ọmọ mi dọ̀wọ́ rẹ̀.
Níbo làárín wa tún wà?
Má fi wèrè dán mi wò. Torí pàtẹ́wọ́ mọ́ bàlá mẹ́mẹ́ ni ó kọ́.
Àárín ọlá, àárín ọlá. Ah!
Torí pàtẹ́wọ́ mọ́ bàlá mẹ́mẹ́ ni ó kọ́.
Ẹ̀wọ̀ gbà mí. Níbi tí mo ṣe fi sí rèé, kò sí ìtọ́gbọ́n ìṣẹ́jú tí mo jáde lọ́dọ̀ ẹ̀.
Ṣé bí lọ́mọ yóò sọkún sún?
Ibo ló wá gbà báyìí?
Má fi dán mi wò.
Ah! Ọlọ́run ẹlẹ́dàá mi, mà ṣàánú mi. Bó mo fẹ́ wá gbà. Wọ́n dẹ̀ ń béèrè ẹ̀ ní o. Ìmọ̀ràn, ìmọ̀ràn.
Màá pè padà nísìnyí.
Wàhálà wà o.
Ẹ màmá, kí ló ṣẹlẹ̀?
Kò tí ì jọgbọ̀n ìṣẹ́jú tí mo sì gbé oúnjẹ lọ fún inú ilé. Bí mo ṣe wọlé nísìnyí ìtúrí. Bí mi ò ti bọ́ ní ẹ̀yìn jáde.
Ẹ màmá, Ẹ má wọrí, èmi á dúró dè.
Ìyẹn náà tún di wàhálà.
Ẹ báwo?
Torí bó ṣe jáde yẹn, ó máa ń lọ̀sẹ̀ kan gbà mí, ó máa ń lọ́jọ́ mẹ́ta. Èyí tó jáde yẹn àwọn ọmọ ọjọ́ tó fẹ́ lò, bóyá lọ́jọ́ mẹ́wàá ni tí ò lè sọ.
Màmá, ẹ bóyá Ọlọ́run lè bá mi kó sí nínú kó padà, á padà wálé ni. Àmì mi á dúró de gbogbo àtó bá dé.
Ẹ wo, ẹ má jẹun purọ́ tàn jẹ, ẹ lè rí.
Ẹ ṣáà yẹ kí n jókòó jù.
Ẹ a ní ẹ lè jókòó, àbí ẹ lè jókòó, ẹ wá máa lọ. Tó bá ti dé, màá jíṣẹ́ fún pé ẹ wá.
O ò mójú mi, o ò rántí ojú yìí tó dá gbogbo mímí nù lọ́jọ́ sí, tó wá ṣọ́ọ̀bù mi tó dá gbogbo ọjà mi nù pátápátá.
Èmi wọ́n lé lórí.
Rárá o, ọjà mi lọ́ra ó dá gbogbo ẹnu ní o, ó dẹ̀ ló fẹ́ rí mi ṣá, torí ẹ̀ lèmi náà ṣe wá pé
Èmi lọ jẹnu. Ṣé o jẹ́ task force ni?
ìwọ ló fẹ́ rí mi. Èmi rèé.
Kó sí lọ. Ọkọ mi ló fẹ́ wá ṣe mí níbi ni. Ìwọ lọ́wọ́ sí mi àbí? Tí bá mú ẹ, tí bá mú ẹ,
Má bínú, èmi rèé.
Ní kò fi mí dá.
ẹ pè mí.
Bàbá lára fi mí dára ire. Dájú ire yóò sọ kò sọ. Dájú ire yóò sọ kò sọ.
Ah, for real? Are you sure?
Fèrè dùn ó, kò ṣe
Ah, ṣó mo advice tèmi máa fún ẹ ń sìn ni wípé wàá rí dájú pé o rí wèrè yẹn o. Yes, àní máa rò mí lẹ́jọ́ sẹ́ẹ̀. Ṣé bí wọn náà ló sọ fún mi pé ó tú àṣírí ọ̀rọ̀ ìdílé kan? Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ o, ìgbàkúgbà tó bá máa rí ni o. Kódà ṣáà rí pé o rí kó tó wá sílé. Ẹ
torí pé bá tún pàtì ọ̀tún.
o gbọ́dọ̀ rí ni o.
Àtúbárí fún gbogbo àgbáyé, ṣùgbọ́n òkùnkùn.
Ah, Mummy Ṣayọ̀, ẹ ra mà.
Ọládọ̀tun, báwo ni?
Yes ma, àlàáfíà ni mà.
Pẹ̀lẹ́,
Ẹ kí ni ẹ ń ṣe ń bí?
mo wá ríyàn ni.
Mo mọ àwọn tó ń gbé bí. Kí lẹ wá ṣe ń bìbà gangan?
Ọládọ̀tun, mo ní mo wá ríyàn bí ni.
Ok, Ọlọ́run á fi ìran hàn.
Arábìnrin, ṣé pé ibi bá ilẹ̀ wà látàárọ̀? Èyí ni ẹ̀wà àgọ́ ọwọ́ yín. Ṣiṣẹ́ àwọn àríre báyìí torí Ọlọ́run. Ẹni tó kúkú wá béèrè, mo ti ṣàlàyé bí ìrìn ẹ̀ ṣe rí fún yín. Mo ní ó lè lọ́jọ́ 4, ó lè lọ́jọ́ 5, ó lè lọ́jọ́ 3. Ìjọ òun mọ̀ tó fẹ́ dé tó fẹ́ wá dá yín lóhùn. Tẹ̀wá takú nísìnyí tẹ̀ náà lọ́lé.
Ó dà màmá, tó bá dé, ẹ bá mi sọ fún pé mo béèrè ẹ.
Màá jíṣẹ́ pé ẹ béèrè ẹ o.
Ẹ ṣé mà, ó dàárọ̀.
Ọ̀dà o, Ọlọ́run á jí wa rí o. Àbí òun fẹ́ràn náà ṣe orí dédé àwọn àdìgẹ́. Káàbọ̀ káàbọ̀. Ẹ ò sọ fún mi pé ó máa dé lálẹ́ yìí o. Èmi ò ṣe oúnjẹ lẹ́ o.
Ìwọ,
Arábìnrin, síbí ẹ sọ fún mi pé ó dàárọ̀ kí lẹ tó wá ṣe, báwo lẹ ṣe mọ̀ pé ó ti dé?
Owó tó ni màmá, àmọ́ ibi tí mo ti ń lọ tí mo ti ń béèrè ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn ni ọkọ ti sọ fún mi pé àwọn orí tó gba ìkùlé báyìí wọlé.
ìwọ, wọ́n fẹ́ pa àwọn ọmọ ẹ méjèèjì. Wọ́n dẹ̀ fẹ́ ya ọkọ ẹ ní arọ. Inú omi ni wọ́n ti fẹ́ ṣiṣẹ́ náà. Tí gbogbo yín bá fi lè fi omi náà wẹ̀, àwọn ọmọ ẹ méjèèjì á kú. Ọkọ á di arọ.
Obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ẹ ló fẹ́ ṣiṣẹ́ náà. Torí pé ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ṣùgbọ́n ọkọ ẹ̀ nífẹ̀ẹ́. Lọ́bẹ̀ẹ́ o. Kúnlẹ̀ kó bẹ́ dáadáa. Má bàjá o. Bàṣírá, bolo ti rálejò?
Àlejò mi ni.
Ó yá wá lọ fún mi lóúnjẹ.
Mò ń bọ̀. Ẹ jẹ́ kí mo gbọ́.
Ebi pa mí o.
Ẹ ti rí ìwòsàn tí yín nìyẹn. Ẹ ti máa lọ. Ẹ lọ ṣe nǹkan tán ní kẹ́ ẹ ṣe o. Ó dàbọ̀.
Àlàáfíà fún yín ládùúgbò yìí. Orúkọ Jésù la mú tọ̀ yín wá ládùúgbò yìí. Jésù nìkan ní ọ̀nà òtítọ́ àti ìyè. Ó ti wá sáyé, ó ti wá kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Kò sẹ́nìbọdì tó ń dé ọ̀run láì ṣe tó mọ Jésù Kristi. Òun ló bá àwọn ọba olúwa àwọn olúwa. Ẹ fi ayé yín fún Jésù Kristi. Ah, máorí káorí sáorí káorí. Ẹ fi ayé yín fún Jésù Kristi.
Arábìnrin. Bẹ́ẹ̀ni. Jésù. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Olúwa. Àlàáfíà fún yín. Arábìnrin. Olúwa. Mo rí pé ojú ọmọ ń pọ́n yín gidigidi. Bẹ́ẹ̀ni, Jésù. Bẹ́ẹ̀ni Olúwa wí. Nǹkan tó fún mi, nǹkan tó mú mi rí nìyẹn. Ojú ọmọ ń pọ́n yín. Jésù. Ohun kan tẹ́ lè ṣe tẹ́ fi lè ní ọmọ láyé ní pé kẹ́ fi ọkàn yín sílẹ̀. Bẹ́ẹ̀ni, Jésù. Bẹ́ẹ̀ni, Olúwa ló wí. Ó dẹ̀ ní ìdí kan pàtàkì. Bẹ́ẹ̀ni, Jésù. Ṣùgbọ́n àmú mi rí ìdí náà. Ìdí kan pàtàkì.
Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah.
Madam, ẹjọ́ church wo lẹ ń lọ o?
Ní ọ̀kan lè máa bẹ̀yìn wò fún evangelism ni ma.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ọba àwọn ọba, olúwa àwọn olúwa. Ọba tí kò yí kò.
Ọ̀gá, mo fẹ́ lè sọ pé wọ́n ti fẹ́ parí iṣẹ́ lórí site yẹn sir. Ó kàn kù wọ̀nba díẹ̀ kí wọ́n ṣe níbi floor yẹn ni sir. Yes sir.
Ìyẹn máa tó gbà owó kan tó ṣe yẹn báyìí.
Ó máa tó 2 weeks sísìn sir.
Kó yá tètè ṣe kíá ni, torí ó ní àwọn nǹkan míì náà tí a fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sir.
Ó ní mo ṣe ń béèrè bẹ́ẹ̀ pé ìgbà wo ló máa tó.
Bẹ́ẹ̀ni sir. Màá kọ́ wọn lójú sir.
Ah, dìbò ó better o, ó better kó ṣe yẹn, ó better kó ṣe yẹn.
Màá kọ́ wọn lójú. Okay sir.
Kò sí wàhálà, àmọ́ nǹkan tí a máa ṣe lórí ẹ̀, mo tẹ̀ gẹ́ẹ̀tì ilé tí wọ́n tún bébí.
Okay sir. Okay sir. Welcome ma.
Wọ́n máa lọ́tẹ̀ káàdì, máa lọ́tẹ̀.
Okay sir. Ẹ ṣé gan.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
For like 2 weeks now, wọ́n ní àwọn kan tí ń rí àwọn kọ̀ọ̀kan sí mi tí mi ò understand. Kò yé mi.
Kí ló ń rí sí àwọn wo nìyẹn?
Ẹni tí mo lọ sí ọ̀dọ̀ customer mi tí mo kúrò ń bẹ̀ pé kí n máa bọ̀ nílé. Òun làwọn ajẹ́rìí kan tí kò nú wọn tó pè mí. Ó jẹ́ kó yé mi wípé tí n bá fẹ́ dọlọ́mọ láyé, tí n bá fẹ́ bímọ, pé màá nílò láti kúrò ní ọkọ. Ó jẹ́ kó mọ̀ wípé tí bá wà nílé mi ò lè rí ọmọ bí. Kò yé mi.
Kí ló wọ́n wá rò sí?
I don't understand. Like, kò gbà mí kọ́kọ́ yé mi. Mi ò understand nǹkan tó ṣẹlẹ̀ sáyé mi.
Kí ló rò sí sẹ́?
Ó ní kò yé mi. Kò yé mi.
Ó yé mi. Èmi understand dáadáa. Tèmi ti ju 2 weeks lọ.
Ó ti pẹ́ tí àwọn parents mi àti àwọn ọ̀rẹ́ tí wọ́n ti ń bi mí léèrè kí ló ṣẹlẹ̀. Pé for the past 6 years tí mo ti wed, kí ló fà á tí o ti sọmọ? Mi ò rí answer sí question wọn. Bọ́ọ̀dà pé mo ti fẹ́ rí answer nsìn. Torí láti bí ọ̀sẹ̀ bíi 2 ni àwọn pásítọ̀ wọn ni wọ́n ti ń ríran sí ẹ. Àbí? Ẹnìkan náà tún ríran sí ẹ lẹ́nu. Ó ní tèmi àti ẹ bá sì jọ wà. Ó ní pé o ò ní bímọ. Tábà ní deceive ara wa. Nítorí àwọn nǹkan kan wà láyé tó wà realistic but tó máa ń difficult fáwọn èèyàn kọ̀ọ̀kan láti gbà àbí láti gbọ́. But pẹ̀lú faith téèyàn bá ní, téèyàn bá tètè gbà á ní àsìkò tó yẹ, mo rò pé èèyàn ò ní sunkún nígbẹ̀yìn. I love you so much and ìwọ náà dẹ̀ mọ̀ pa ẹ̀. Pásítọ̀ sọ fún ẹ pé káwa méjèèjì má fẹ́ra wa. Àwọn òbí tèmi ń complain, àwọn ọ̀rẹ́ ń complain lọ́tún lọ́sì. Báwo pé tá a bá ń continue, tá a bá ń fẹ́ra wa lọ, wọ́n ti lóò lè lọ́mọ tèmi àti ẹ bá sì jọ wà. So kí ló dé tá a fẹ́ decide láti sunkún nígbà tí ò tiẹ̀ ní wúlò mọ́ rárá? So bóyá ká separate. A kàn sunkún díẹ̀ náà ni àgbàgbé olúkálùkù àfáà ìwé àdẹ̀jọ́dọ̀ lọ́mọláyé ọ̀rẹ́ náà la.
Bàbá ló máa ṣe máa sọ orúkọ báyìí lẹ́nu. Ó lọ máa sọ orúkọ báyìí lẹ́nu pé pẹ́pẹ́pẹ́pẹ́ bóyá kàkà separate irú ọ̀rọ̀ òun sọ lẹ́nu yẹn tó dùn. Instead of you kò máa pet mi, kò máa sọ fún mi pé baby o, má ké o, má ronú, everything will be alright o. Ó wá jẹ́ òun ló sọ fún mi pé kí n pẹ̀lú ẹ̀ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Gbẹ̀nu sọ́run. Nǹkan. Ṣé kí n kówó sẹ́nu kí n tó fi bẹ́ẹ̀ sọ ni? Ṣé kí n bọ́ra mi sí òwò níta gbangba kí n dọ̀bálẹ̀ kí n pè é kí n bẹ́ẹ̀ sọ ló máa tó gbà? Every time ni mo ń sọ fún ẹ. Ẹlòmíà tún sọ̀rọ̀ fún mi, mi ò tún nílè sọ fún ẹ nítorí kí n má wàá bá ẹ lọ́kọ̀ jẹ́. Ó máa dúró àwọn nǹkan táwọn èèyàn sọ fún mi ni. Èwo ni mo délé sọ fún ẹ rí bẹ́ẹ̀? Èwo ni mo délé sọ? Tó bá sọ̀rọ̀ fún mi, èèyàn ò ní làákàyè pẹ̀lú ẹ̀ ni. Wọ́n ní kẹ́ ẹ lọ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n ní kẹ́ ẹ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ dẹ̀ ń lọ lọ́tọ̀ kí mi náà lọ lọ́tọ̀. Must you tell me? Ṣé yẹ kí wọ́n délé kó wá sọ yẹn fún mi? Ṣé yẹ kó délé kó sọ fún mi? Báwo ló fẹ́ kí n fún yìí? Ó ń lèmi náà lọ.
Don't leave me now. I want to leave me.
What is it? Tí mo sọ fún ẹ ni, a máa jọ máa gbàdúrà Ọlọ́run máa ṣe ètò dá náà ni.
You can leave me now. Look at me. Don't leave me.
How do you mean? Ìwọ ló ń sọ̀rọ̀ tí ò make sense now.
Fi hàn mí náà.
Òun lè léyìí òun rè.
Òun dà ń bẹ̀ nísìn.
Gbogbo akọ ẹ̀ tó ẹ̀ kó ti gbà fún mi sí. Ilé mi ló yẹ kó ti máa mọ gbélé wà á ti mọ everything tó ń ṣakọ.
Ṣàfihàn mi ṣó ti gbọ́ kó máa lọ kó kóra ẹ kó lọ jókòó ẹ̀.
Ẹ̀yin ẹ tútù bẹ̀rẹ̀ pẹ̀lú ìjà yín. Ọ̀rẹ́, bóyá kò kúkú gbà fún gbà yẹn.
Ìwé mọ́màdé lè lẹ ṣé aṣẹ́wó yìí lè máa gbà fún. Èmi ò lè gbà fẹ́lẹ̀ yìí.
Aláṣẹ o, nítorí nìkan lóbìnrin rí ni. Obìnrin náà ló bí pẹ̀lú lọ́fíìsì. Ọjọ́ àwọn tó lóbìnrin sọ̀rọ̀.
All guys.
Mr. Muyiwa.
Báwo ni?
Ẹ ra sà, ẹ káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́, kú ọjọ́ mẹ́ta.
Yes sir.
Olójú aṣẹ́wó ìkọ́ ni.
Ẹ káàbọ̀ sà. Welcome sir.
Ṣé mo bá uncle lára ẹ̀?
Yeah, wọ́n wà lọ́fíìsì sir.
Wọ́n wà lọ́fíìsì ẹ̀. That's good. Bá mi sọ fún wọn wípé mo ń béèrè wọn àti Ọlá owó ìyá.
Okay sir. Ẹ jókòó sir.
No, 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 pé wọ́n, pé wọ́n, pé wọ́n. Ọ́fíìsì uncle ni.
Mo mọ̀ ọ́nà.
That's good.
Hello sir.
Ah, yes, mo mọ mú ìwà náà. Ọlá. Ọlá, Ọlá, kí ni sọ́ọ̀nì mẹ́? Ọlá owó ìyá. Ah, ní kọ́ máa wọlé bọ̀, ní kọ́ máa wọlé bọ̀. Ọlá owó ìyá. Kò lè bì í. Come right in. Mú ìwà. Ọlá kan báyìí.
Ẹ̀gbọ́n.
Ó ga o. How you doing, my brother?
I'm good. Good Good to see you, sir.
Ojú tó wà rí ẹgbó kẹ̀. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Looking all fresh.
Thank you very much. O ṣe ìwọ ńkọ́?
Really good to see you.
Good to see you too. Báwo lẹ everything?
Thank God.
O dẹ̀ dẹ́gbẹ́ ẹnu bẹ́ẹ̀ o tiẹ̀ yọjú sá. Kí ló dé?
Ah, ah, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ o. Mo máa ń wálé now.
Really?
I do come home.
A jẹ́ pé mú ìwà ló máa ń gbé ẹ pamọ́ nìyẹn o.
Rárá o, ẹ̀gbọ́n máa ń wá sílé dáadáa. Ó kàn jẹ́ pé ìgbà tó wá ní táìmù yìí, ó ló sọ pé kóun tó lọ, òun gbọ́dọ̀ rí yín. Mo dẹ̀ ní ẹ̀gbọ́n ò lè tó yẹn.
Àbí?
Màá mú ẹ lọ sí ọ̀dọ̀ wọn. Ìgbàkigbà tó bá ti wùn ẹ́, jẹ́ kèmí mọ̀, ọ̀la ṣe wà ń bílẹ̀ mi.
Èyà.
By the way, ọmọ yín kọ́, that pretty and intelligent girl. I mean, very smart one yẹn. Torí ìgbà tí mo rí gbẹ̀yìn kò ju bóyá 14 àbí 15 years ló ń gbà yẹn. How is she? Where is she now?
Ó ti fẹ́ béèrè ẹ̀pà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni.
Àárín ọlá ló ń sọ. Torí mi ò lóbìnrin méjì, so àárín ọlá ni. Àárín ọlá ti di ìdàkudà.
Ẹ̀gbọ́n, nǹkan tẹ̀ ń sọ yìí mi o. I mean your daughter. Ọmọ yín ni mò ń béèrè.
Níbo ni kí n ti bẹ̀rẹ̀ náà?
Hello. Ẹ nà ọ́, daddy, mò ń dúró dè. Tí n bá ti dé, màá jẹ́ kó mọ̀, màá pè ẹ́. Ẹ nà ọ́.
Ọlámídé, kí ni wọ́n ṣe ṣe? Ṣé mo ti settle ẹ?
Mo ń dúró de sister mi ní ká lè jọ máa lọ.
Torí kí ni? School yín papọ̀ ni? Ṣé school kan náà lẹ́jọ́ wa? Bóyá títí máa ń lọ darí súnkàn mi wà nísàlẹ̀ tó ń dúró dè láti gbé lọ sí school.
Sister mi, ẹ̀wò tán bá ti fún mi lówó tí yín kẹ́ send tèmi sí mi o.
Kí ni? Ẹwẹ́ nu ẹ̀, ó lè.
Ah, kí ló dé? Ó le. Yeah, my dear,
Daddy.
this is 100,000.
Wow.
Hmm?
Thank you, Daddy.
You're welcome.
So much.
Now, tomorrow morning, I'm going to send in 120,000 to your account.
Yes, sir. Daddy, are you serious?
Oh, yeah.
Are you serious?
I am.
Oh, I love my daddy.
You know why?
Yes, Daddy.
You see, you're such a pretty girl.
Oh.
So you don't know.
Bless you.
Oh.
Thank you, Daddy.
Ó fi jọ mọ́mí ẹ̀ ní.
Wow.
Oh, mọ́mí pretty. Ó ní mi ò ṣe kí n fi mọ́mí ẹ ṣeré níṣẹ́jú kan. I love her die títí tó fi wọlé Ọlọ́run tó fi kú. Ah! Èmi pẹ̀lú ẹ̀ ni. Kọ́lọ́run túbọ̀ bá mi fọ̀run kẹ́. Anyway, ṣé o mọ ohun tí mo ṣe wá ń ṣe tí mò ń ṣe ni pé nítorí pé mi ò fẹ́ kó wá máa lọ máa wò ta débi pé àwọn student ẹgbẹ́ yín tó máa ń gbé sugar daddy kan. I don't want that. No, you're still a virgin.
Yes, yes, Daddy.
Good. So I want you to keep your virginity. Maintain it. Hmm? So that èmi náà lọ́jọ́ tí ó bá máa yá tó bá máa ṣègbéyàwó, I'll be a proud father. Huh?
Yes, Daddy.
Ẹ má jẹ́ kí n delay jù. Ẹ mọ́sọ̀ Adéọlá ó ní òun fẹ́ ṣe nǹkan ní around your school and mo wá ní kó jọ kó bá mi lift ẹ dé school. Hmm?
Èmi tí mo ti gbẹ́rù mi sínú mọ́tò.
Really?
Yes.
So ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe yanjú ara yìí.
Yes, Daddy.
All right then. So tètè máa lọ.
Yes, I will see you soon.
All right, safe trip.
All right, Daddy.
Yes, come in. Yeah, how are you? Yeah, ẹ pẹ̀lẹ́ o.
Yes, sir.
Yeah, kí ni mo lè ṣe fún yín o?
Àwa ni ọ̀rẹ́ àárín sir.
Ní school ẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
It's okay. Kí ló ṣẹlẹ̀, mo ń gbọ́ yín?
Torí ọ̀rọ̀ àárín náà la ṣe wá rí sir.
Ẹ mo ní kí ló ṣẹlẹ̀ sá? Okay, it's okay, ẹ jókòó. Ẹ jókòó.
Yes, sir. Thank you, sir.
Sit.
Yes, sir.
Ó yá, mo ń gbọ́. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àárín?
Ṣẹ́rí sir, àwa àti àárín ọ̀rẹ́ ni wá sir, a dẹ̀ máa ń bára wa ṣe sir. A máa ń ṣe dáadáa síra wa sir. Torí ẹni tí ò bá ṣẹgbẹ́ láyé kò lè ṣẹgbẹ́ lọ́run sir.
Ọ̀rẹ́ ò yé mi. Kí ló fa tẹgbẹ́ láyé àti lọ́run? Kí ló bá yẹn wá?
Sorry, sir. Kò put ẹ̀ dáadáa ni, sir. What she's trying to say ni pé a máa ń support ara wa. For example, tí bá ń ṣe birthday, wọ́n máa support me. And any one of us náà bá tún ṣe birthday, I'm always there to rally round them as well, sir.
It's okay. Mo ti gbọ́ yín. Kí ló wá ṣẹlẹ̀ tẹ́ fi wá rí mi?
Ah, I'm sorry, sir. Actually, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé àwa gbogbo wa àti Àárín Ọlá a jọ lọ sí birthday. So a ṣáà lọ ṣá, ìgbà tá wá ṣe tán, oníkálukú everybody a ṣáà lọ lọ́tọ̀ọ̀tọ̀, everybody kàn find way ara ẹ̀ kúrò ńbẹ̀.
So àtìgbà yẹn náà ni a dẹ̀ ti rí Àárín Ọlá sà.
Lẹ́ẹ̀rí ta ni?
Àárín Ọlá sà.
Ah, wait, wait. Ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi. Nítorí pé ìjẹta oníjẹta yìí, mo pe fóònù ọmọ mi tó bá mi sọ̀rọ̀ one on one. Ẹ ta ló gbé fóònù ẹnu yín?
Sà, èmi ni sà.
Ìwọ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, okay. Same for yesterday. Mo pe fóònù ẹ̀, a jọ sọ̀rọ̀. In fact, a sọ̀rọ̀ at length. Ta ló gbé tànà yẹn?
Yé. Èmi ni mo ń lo ohun àárín sà. Èmi náà ni mo gbé.
Ìwọ ló ń lé wọn mọ́ mi. Ohun yẹn máa bá mi.
Sorry, sir.
Irú nonsense wo lélẹ̀? Ẹ rí ọmọ mi láti ìjẹta. Mo lẹ lọ. No, mo lẹ lọ. Ẹ lè lọ anywhere. Ẹ̀yin ọmọ tèmi, ẹ wá ń díbọ́ ẹnìkan lo ohun ẹ̀ fún mi. Ẹ jọ̀wọ́, báwo ni fóònù ẹ̀ ṣe dọ́wọ́ ẹ̀?
Ó drop ẹ nígbà tí ó ń lọ ní sà.
Kò sí wàhálà. Lọ́wọ́ ọlọ́pàá ni màá fi kó. Tí ẹ kí lẹ wí? Ẹ rí àárín. Ah, mami, ẹ jọ̀ọ́, ẹ sábà mi dì. Ah, ah, ilẹ̀ dẹ̀ ti ṣú báyìí. Ó dà, ẹ mọ ohun tẹ́ máa ṣe fún mi. Ẹ jọ̀ọ́, ẹ sáfi sínú yàrá, kẹ́ ẹ tilẹ̀kùn, ẹ jọ tilẹ̀kùn mọ́ra yín, kẹ́ ẹ mú kọ́kọ́rọ́ dání. Tí ilẹ̀ bá ti mọ́ gbàrà láàárọ̀ la, èmi lè máa kọ́ rí. Ẹ jọ̀ọ́.
Káàbọ̀, káàbọ̀.
Mami, ọmọ mi tẹ́ ló wà níbí dà.
Wo ibi tó jókòó sí rẹ̀, mi mọ ibi tó bó ṣe rẹ̀ nínú.
Ó ń da. Ìgbà tẹ́ ti ṣe rí, ńṣe ló yẹ kẹ́ ẹ mọ́nítọ̀, ńṣe ló yẹ kẹ́ ẹ fojú mọ́nítọ̀ ẹ̀, kò yẹ kẹ́ ẹ fílẹ̀ ńgbà kankan, ń bọ̀ la fẹ́ wá síbi. Àríọlá, àrí, kò sí èèyàn kankan bí. Àrí.
Ìwọ, o fẹ́ bá èèyàn kan ṣe business tó bá ṣe ọ̀run làlà. Ẹ̀mí à lọ sí.
Ṣé òun náà fẹ́ ṣe bísínẹ́sì pẹ̀lú èèyàn?
Mo fẹ́ ṣe business. Mo fẹ́ ṣe business o. Ẹ mọ ọ̀rẹ́ mi, láti wá. A jọ discuss business níjẹrin oníjẹrin lọ́fíìsì mi. Ọ̀rọ̀ pé àwọn akáàkiri ni ò tí ì jẹ́ káráyè conclude ẹ̀.
Wo bí mo ṣe rí lálẹ́ àná ni bó ṣe wọlé wá bá mi náà ni. Àmọ́ látàná tó ti wá bá mi báyìí, ó ti tẹ́ni márùn tó ti jíṣẹ́ fún.
Ìgbà lọ́wọ́ ọmọ mi darí o.
Mi ò mọ̀, kò yé mi náà,
Ìgbà lọ́wọ́ mi darí o. Àríọlá ò kì í sáré rọ.
kò yé mi náà.
Mami, ǹjẹ́ mọ̀ pé 100,000 cash ni mo kó fún àárẹ̀ nígbà tó ń lọ sí school? Mo tún transfer 120,000 sínú àkáǹtì ẹ̀. Ẹ pé kó má fi sí pé bóyá ó nídìí nǹkan kan àbí nǹkan kan. Mo tún sọ fún yín pé tó bá tún need anything kó pè mí, kó tó pé báwo ló ti wá dà báyìí.
Ace boyfriend, mo fẹ́ lọ wẹ̀. Orí para mi ti dọ̀tí, mo fẹ́ lọ wẹ̀, ṣó ti gbọ́?
Ah, mami.
Kò yé mi náà, kò yé mi, ta ló fẹ́ gbà mí?
Ah.
Ẹ gbà. Ẹ mọ́wọ́ àlàáfíà àwọn ẹ fi dé lórí. Ẹ má wùwẹ̀ náà, ẹ gbójú lókè. Ẹ nà síwájú. Bí kùrukùru bá bojú ọjọ́, ó ní dandan kọ́ ìyẹ̀ ńlá. Arákùnrin, ṣé ẹ gbọ́ tèmi? Lórí ọmọ tẹ́ ń wádìí rẹ̀ yìí, ẹ mọ́ wádìí rẹ̀ délẹ̀délẹ̀. Torí mi ò rí nǹkan kan. Bí mo ti wá ń wò yìí, Elédùà ní dábìrà lórí rẹ̀ lọ́wọ́.
Ah, bàbá, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Ọmọ bíbí inú mi ni, ṣé máa máa wo ọmọ mi kó máa ṣayé bí alágànná nǹkan nǹkan káàkiri? Ìtìjú ló máa jẹ́ fún mi.
Ní ọ̀la.
Ẹ fọkàn yín balẹ̀. Ṣé bí wọ́n ṣe wà yìí, èmi mo nígbàgbọ́ nínú wọn gan ni. Ẹ fọkàn yín balẹ̀, ṣe ti gbọ́.
No, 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 no. Ah, no!
Kí ló lè ṣẹlẹ̀? Kí ló lè fà á?
Kí mi mo rántí pé this lady wà very smart, intelligent, very pretty.
Ó dàbí ẹni pé èèyàn ń ṣe gángangan.
No, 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 no. Ah, ẹ bọ̀ tẹ̀gbọ́n, èmi ò gbàgbọ́ nínú pé kẹ́ má tún jẹ wò. No, I don't believe in such. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún mi pé mo máa wálé dáadáa? Yes, and then gbogbo ìgbà tí n bá ti wálé, èmi ò kí ń gbàgbé ìṣẹ̀ṣe.
Really?
Yes, I don't. Àwọn bàbá kan dẹ̀ wà tó jẹ́ pé kéèyàn kú lè ní wájì.
Really?
Tó bá máa tí ibi tí mo lè mú lọ nìyẹn.
Tí mi ò bá mind. Lórí ọmọ mi, kò sí ibi tó fẹ́ mú mi lọ lórí pé kárẹ̀ léyà ẹ̀ tí mi ò ní tẹ̀lé. Àbí?
Kò sí wàhálà dẹ̀. Ilẹ̀ kọ̀ ti ṣú ni bí a tó bá di ọ̀la.
Torí pé bàtúpà ti ríran tó.
Lọ́la ọ̀rọ̀ ọmọ là ń sọ̀rọ̀ pẹ̀lú gbogbo ẹ̀gbọ́n oúnjẹ ẹ̀mí náà lẹ́nu.
Àtùpà ríran fún gbogbo àgbáyé. Ṣùgbọ́n òkùnkùn ṣú, àtùpà orí di ara rẹ̀. Ọba òru yé mo ń bẹ̀bẹ̀. Ayé mi dọ̀wọ́ rẹ̀, má fi wèrè dán mi wò.
Mo mọ èèyàn kan nu mọ́tò yìí.
Ọmọ mi dọ̀wọ́ rẹ̀, má fi wèrè dán mi wò.
Mo mọ èèyàn kan nu mọ́tò yìí. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ẹ kú rìn ọkọ mi, ǹlẹ́
Torí pàtẹ́wọ́ mọ́ bàlá, bẹ́ẹ̀ ni ó kọ́.
ọkọ mi, ẹ ǹlẹ́, ìkújọ, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ bàbá ọkọ mi.
Torí pàtẹ́wọ́ mọ́ bàlá, bẹ́ẹ̀ ni ó kọ́.
Bóò ni, bóò ni iṣẹ́?
Adúpẹ́, adúpẹ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn ọ̀rẹ́ mi nìyí and wọ́n tún jẹ́ bí àbúrò mi náà. Wọ́n wá sọ́fíìsì mi làwa sọ̀rọ̀ kan Àrínọlá. Ara ta wọ́n, wọ́n wá ní kí n jẹ́ ká débi pé káwọn náà ti yọjú sí. Yẹn láṣọ àwọ̀ǹdà ṣó wà nulẹ̀.
Bàbá àárín ọ̀la, mo sọ fún ẹ pé tó bá ti jáde ńlé, ìgbà míì á lọ̀sẹ̀ kan, ìgbà míì ìjọ́ 5, ìjọ́ 4, ìjọ́ mi wà, ó dẹ̀ máa jókòó sílé kò ní lọ́bì kankan. Àmọ́ èyí tó lọ yìí ọlọ́jọ́ 3 ni, mi ò tí ì rí kó wọlé o.
Wọ́n dẹ̀ sọ pé ara ẹ̀ ò yá báwo.
Ẹ kò tí ì yá.
Mo ti sọ fún yín pé kẹ́ má jẹ́.
Ó ti dé.
Ìwọ òun wọ́ ọmọ, ó lè rí, ó lè bímọ. Ẹni tó ta ríǹgì gbéyàwó fún ẹ, ṣó mọ̀ pọ̀ mọ́? Ó mọ̀, òun ló fi nǹkan sí ríǹgì wọ àtìyàwó ẹ̀ lọ́jọ́ ìgbéyàwó. Tí ríǹgì bá sì wà lọ́wọ́ ìwọ àtìyàwó ẹ̀, kẹjọ lu 30 ọdún láyé, ẹ lè bímọ.
Sáré yọ, èyí tí gba àwòsàn ti ń nìyẹn.
Mo mojú yìí rí. I've seen this face before. Ẹ̀gbọ́n, ṣé mo pé bá ṣe ń bọ̀ yẹn ni mò ń ṣàlàyé fún yín pé àdúgbò yìí mo ti débí rí. Ọ̀nà tẹ́kọ̀ọ́ gbà ló ń rú mi lójú.
Wait, wait, mi ò wait, Àrínọlá kan náà tó ti mọ̀ tẹ́lẹ̀ ni. Gbogbo ìgbà tó wà bíi 12, 13 years tó ẹ́ ó ní náà.
Ẹ̀gbọ́n mi ṣọmọ kékeré náà. A ní mo mojú yìí rí, mo ti rí rí.
Ó sì dá yín lójú.
Bàbá, ó dá mi lójú. Àbúrò wa tá à ń sọ̀rọ̀ nípa yìí ò lè jalè. Ẹni tí mo mọ̀ bẹ́ẹ̀ ni mo wó ni Túndé. Bàbá, nǹkan tó wá rú mi lójú bẹ́ẹ̀ ni wípé àwọn olè tán jọ mú wọn papọ̀. Ńṣe ló ń sọ dandan dandan pé àwọn jọ wà ní, àwọn jọ jalè ní. Wàhálà ńlá dẹ̀ lélẹ́yìí o bàbá.
Ṣé o rí ìdí tí mo ṣe ń bi léèrè pé ṣé ó dá yín lójú? Tó bọ́ bá jẹ́ lóòótọ́ ló bá jalè, bí wọ́n bá fi àwọn tó kù lẹ̀, wọ́n pa òun o.
Ẹ o bàbá, ṣe ibi tó dáa lójú dé tó dé kò jalè rí nílé ayé láti gbà tá a ti mọ̀ so kó mọ nípa òun parọ́ mọ́ ni.
Wọ́n pa. Èyí tẹ̀ ń sọ dá yín lójú.
Bá wà nǹkan jọ bẹ́ẹ̀ ni ó dá wa lójú.
Ẹdú ẹdú ẹjọ ẹjọ. Ẹ ti rí? Ẹ ti rí tibí? Bẹ́ẹ̀ ni bàbá. Wọ́n sì dá yín lójú pé ẹ fi tibí kàn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ń gbọ́, ó kọ tiẹ̀ ti ń jẹ́. Ó kọ rẹ ti ń jẹ́. Ẹ̀ka ẹ fi kàn lóòótọ́. Ẹ̀ka ẹ̀ka óyá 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 óyá, ẹ mọ̀ mú wọlé, ẹ mú wọlé, ẹ mú wọlé, ẹ mú wọlé. Ọkùtọ̀ ẹ̀ka rẹ̀ ẹ̀ka rẹ̀ ẹ̀ka rẹ̀ ẹ̀ka rẹ̀ ẹ̀ òbí wọ́n bínú, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ṣé o mọ̀ wípé ẹni mímọ̀ tèmi nìwọ? Ilé nìwọ wà, ṣe sùúrù, ń bọ̀. Ẹ fọkàn mi balẹ̀, àbá bá ń tiẹ̀, ẹ jẹ́ ń dá àwọn oníbàárà mi lóhùn náà. Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Túndé lè jalè, kò lè.
Ọ̀dà ibi tá a wí la dé yìí o. Ó yá, ẹ mú ìṣó, ẹ mú ìṣó, ẹ mú ìṣó. Ẹdó báwọn, ẹdó báwọn, ẹ má bà ọbẹ̀, ẹ má bà ọbẹ̀, yọ wọlé fúnra rẹ̀. Ó yá, wọlé, wọlé síbẹ̀. Ó yá yí. Ẹ wò mí, iṣẹ́ lẹ ṣe, iṣẹ́ lẹ ṣe, ògidì iṣẹ́ lẹ ṣe. Mo kú yín, ẹ kú fọmọnìyàn ṣe. Ṣe rí ẹ̀yin lẹ ní àríran lẹ fẹ́ àbí? Bẹ́ẹ̀ ni bàbá. Ẹni ẹ fẹ́ ohun tí ó máa bá yín ríran, tí ò ní là yín lóògùn nídìí iṣẹ́ yín àbí?
Àtọ́ bàbá, àní tá a bá ti ń tẹ́dán tiwa, kóun máa fojú títí ẹ̀ rí clients tó máa sanwó fáwa. That's all. Ó ti tán.
Kọ́lẹ̀ wí fún yín.
Ó ti tán.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó sọ fún yẹn lọ. Ká dẹ̀ bá yẹn sọ̀rọ̀. Confirm.
Ẹ ò sórí ìtẹ́ mú wáyé ògidì rè, ẹ tó gbé nǹkan lé lọ nítorí ẹ lò bí mo ti ní kẹ́ ẹ lò. Àmọ́ èèwọ̀ kan ní wá ń bẹ ń bẹ o.
Bàbá, èèwọ̀ bíi ti báwo?
Ṣe rí igbá mẹ́ta tí ń bẹ níwájú rẹ̀ yìí, igbá ríran nù. Olúkúlùkù wọn ló níṣẹ́ tí wọ́n ń ṣe, àmọ́ ní ojúlówó. Ẹ̀bẹ̀ tẹ́ máa bẹ ẹlẹ́dàá yín báyìí ni pé ojúlówó ni kó gbé o, kò gbọ́dọ̀ ṣì gbé, kò gbọ́dọ̀ gbé èyí tí ò jẹ́ ojúlówó, torí pé báyìí lè gbé èyí tí ò ṣe ojúlówó, èyí ò léwu pọ̀, ó léwu o.
Ṣùgbọ́n gbébi tí báwo bàbá ẹ̀yin tẹ̀lé bá a sọ̀rọ̀ nígbà tó fi bọ́ síbẹ̀ yẹn, ẹ kàn máa dẹ̀ kó gbégbá tó wà òkè náà.
Na so.
Ohun tí a ń pè lóògùn gangan rèé, oògùn gangan ńlá ṣe. Sórí ibi tá a gbọ́dọ̀ ṣe léyìn òun la ṣe hùn, eléyìí fúnra rẹ̀ lọ gbọ́dọ̀ ṣe, ẹnìkan ò gbọ́dọ̀ kún lọ. Ẹ̀bẹ̀ tẹ́ máa bẹ ẹlẹ́dàá yín ni pé ojúlówó ni kó gbé, wọ́n bá ti gbé iṣẹ́ ti ṣe.
Ẹ wo bàbá, ní lẹ́bù tàbádé àwọn ò fọ́ rárá. Tọ́ ṣòyìn gbà ẹ kọ̀máǹdì ẹ̀ kó gbégbá, ó sọ fún wa pé ìgbà tó gidi ló máa gbé.
Ọ̀dà ẹ̀ lójú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀kàrẹ̀ ọmọ akínniwọ́. Ọ̀yá, egun ni oṣó wọn ìkan wọn oṣó, àkàrà jẹ́ wọn ìkan wọn àjẹ́, pé iwájú bá gé ẹran báyìí èrìgì àgbà. Ọ̀yá gbé, ojúlówó nìkan gbé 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 gbé. Ọ̀kan kànà lálákè sọ, ẹyẹ ìfò kó forí sọgi gbé. Ọ̀yá gbé wá, gbé wá, gbé wá. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ wò mí, igbá yìí fúyẹ́ o.
Bàbá fúyẹ́ bíi ti báwo?
Kò yẹ ó fúyẹ́ ni.
Kò yẹ kó fúyẹ́ báwo bàbá, kí ni ìtumọ̀ yẹn?
Ẹ fọkàn balẹ̀, ìgbà ríran máa ń ṣe bẹ́ẹ̀ nígbà míì, ọ lè fúyẹ́ lọ́wọ́ náà, torí ìṣe ló yẹ kọ́kọ́ wúwo lọ́wọ́ mi, kó wúwo ni. Ọ̀yá, ọ̀yẹ̀ kó là o. Ẹ pa kò sí nǹkan kan nígbà yìí.
Kí ni ìtumọ̀ yẹn?
Eléyìí léwu. Ẹ gbà mí.
Bàbá, ẹ bá wa sọ̀rọ̀.
Eléyìí léwu. Àpẹẹrẹ doríkodò yìí ó léwu, ó léwu, kò yẹ ó doríkodò.
Bàbá ẹni kò gbórí sókè.
Ẹ kàn máa jẹ kó gbórí sókè. Ó dé sókè.
Kò yẹ ó dorí kodò. Àní kò gbórí sókè.
Ẹ tún dó, ẹ tún dó, ẹ dó.
Ewé lápìjọ, ìgbẹ́ yóò túyetúye, kọ́ funfun, ìtọ́ lọ́mọlú. Tí a bá po gbogbo rẹ̀ papọ̀, kò sí bẹ́ẹ̀ náà ṣe lè lágbára tó. Tí a bá dàlù, á balẹ̀ tí ò bá kú, á jẹ́ àrùbọ̀.
Ẹ gbà mí. Ẹ mú jáde, ẹ mú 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 kó tó di pé yọ ní ilé-iṣẹ́ mi yóò jóná. Ẹ mú kúrò, ẹ mú ẹ mú ẹ mú ẹ mú ẹ mú ìta ìta ìta, wọ́n bá yín, wọ́n bá yín, wọ́n bá yín, wọ́n bá yín, wọ́n bá yín. Ẹ irú kí lè yìí?
Ẹ mú jáde.
Ó fẹ́ bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀ nìyẹn. Ní ò bá tó, ní ò bá tó. Ẹ wá ẹ wá níbo, ẹ wá ibo ni a fẹ́ sọ sí báyìí. Ibo.
Kí ló ń sọ nísìnyí kò yé mi o. Ẹ wò nǹkan tí bàbá yìí kan ṣe báyìí ó dẹ̀ wọn kò yé wa.
Bàbá rẹ ni ò mọ ohun tí ń ṣe. Bàbá rẹ ni ò mọ ohun tí ń ṣe. Bàbá rẹ ni ò mọ ohun tí ń ṣe. Afárá kẹ́ gbé kẹ́ lọ wá bí sọ́sí. Kẹ́sì wá ẹlòmíì tí ó wà gbé ìkànnì gbá ìyàn méjì tó kù. Bẹ́ẹ̀ bá rẹ́ni wá gbé títí ọ̀sẹ̀ kan lónìí, gbogbo ilẹ̀ ìyàwó rè. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Afárá ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ má lọ sọ sínú igbó. Ẹ má lọ sọ sínú igbó. Ẹ rí i pé ẹ sọ síbi táwọn èèyàn ó tètè rí. Bẹ́ẹ̀ bá ilé sọ sínú igbó pẹ́rẹ́, ẹ wọnú igbó náà. Bẹ́ẹ̀ni.
Wọlé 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 wọlé. Ẹ sínú mọ́tò, ẹ sínú mọ́tò.
Ẹ kẹ́ ẹ máa lọ tètè. Bẹ́ẹ̀ bá wà ní ìwà kó tó tọ́sẹ̀ kan lẹ́nu, gbogbo yín ya wèrè nu. Ẹ ya wèrè nu. Àwọn oníranù àbáwọ̀ máa wọ àwọn akídanidání, ṣé àwọn eléyìí ó sì lówó? Orí ọmọ tí wọ́n mú wá, orí wọn ti gba bọ̀dì, èyí ò ti ṣi gbágbé.
Bàbá, kí la máa ṣe sọ́rọ̀ àbúrò tiwa báyìí?
Ṣé orí tọ̀rọ̀ àbúrò yín, ẹ fọkàn balẹ̀ o, èyí ò jáde o.
Tí bá gbá mọ́tò yẹn mú, màá wá.
Ẹ má wò mí náà, kí la
Màá wá.
Ẹ jọ̀ọ́, ẹ má wò mẹ́ràn, kí ni nǹkan tá a lè ṣe báyìí?
Ẹ má jẹ́ ká waste time. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé kò sí nǹkan tí ò ṣeé ṣe. Ẹni tó mọ àti wáyé olùnàgún ó mà ti lọ. Ẹ bàbá tí mo dẹ̀ sọ̀rọ̀ ẹ fún, ilé ò jìnnà síbí báyìí. Let's go there.
Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ.
Waste time bí báyìí rárá o.
No, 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 mami, ẹ̀yin ẹ má tún lọ. Ẹ bó bá ṣe jẹ́ àwọn afúnlábọ̀ Ariola má bọ̀ já lọ.
Ọlọ́wọ́ fún yín.
Ẹ̀yin ni kó n bá mi dùn mú lẹ́yìn. Wọlé wọlé máa wà. Máa wà ní. Ẹ ó dà má bọ̀ wá.
Bó ti wù kórun kò mú tó, tọmọ dúdú díẹ̀ yóò wà níbẹ̀.
Ẹ lẹ́ ń bẹ̀ yẹn o.
Ti wù káyé yìí dùn tó.
Hello.
Àkókò ẹkún yóò wà níbẹ̀.
Ẹ rọra sà.
Ẹ ra o.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ rẹ̀ ṣòun.
My friend. Èṣù láàlú láàróyè ọkùnrin gbọ̀ngbọ̀n.
Àbúrò, báwo ni? Jọ bàbá ńkọ́?
Ara bàbá ò yá o. Láti bí oṣù kan báyìí láti gbé wọn lọ sí Èkó.
Kí ló wá ṣe wọ́n?
Wọ́n náà ní kidney problem ni.
Ah ah, ẹ dúró, kidney problem. Ẹ dúró, ṣé àwọn babaláwo náà máa ń sick ni?
Bóyá nítorí ẹ̀ náà ṣe sọ pé Ọlọ́run ló tóbi jù, àbí?
Kí la máa ṣe báyìí?
Oh, that is the question. Kí la fẹ́ ṣe? Ẹ́ Ọlọ́run.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé tí ènìyàn bá mú epo pupa àti eérú tí a bá lọ papọ̀ tá a jẹ, ìwòsàn ńlá ni fún aláàárẹ̀ o.
Ṣé kìí ṣe torí ẹ̀ lẹ́sẹ̀ bá bàbá?
Torí ẹ̀ ni wọ́n
Tó bá jẹ́ torí rẹ̀ ni tí ó máa ìyá ló sọ wọn o.
No, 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 ẹ ò mí nẹ pé kí wọ́n po eérú àti epo pupa pọ̀ kéèyàn jẹ, ó máa jẹ, ló máa jẹ́ kára ẹ̀ yá.
Báwo la ṣe fẹ́ jẹ́ ti irú àti
Gbọ́dọ̀ tó bá jẹ́ ìyún ni, ẹ dákun, ẹ dúró, mọ̀ bọ̀, ẹ dúró.
Yé mo ń bẹ̀bẹ̀, ayé mi dọ̀wọ́ rẹ̀, má fi wèrè dán mi wò. Ọmọ mi dọ̀wọ́ rẹ̀, má fi wèrè dán mi wò. Torí pàtẹ́wọ́ mọ́ bàlá, mẹ́mẹ́ ni ó kọ́. Torí pàtẹ́wọ́ mọ́ bàlá, mẹ́mẹ́ ni ó kọ́. Wèrè dùn ó, kò ṣe bí lọ́mọ, yóò sàn kò sàn, má fi dán mi wò.
Ara ire ni kò fi mí dá o.
Ara ire o, ni kò fi mí dá o.
Bàbá lára iye fi mí dára ire.
Ara ire ni kò fi mí dá. Yóò sàn kò sàn, má fi dán mi wò.
You're sorry. Ah. Ọ̀gbẹ́ni ìbàjẹ́ ni àbáyọ. Ìwọ Ariola, please tell me. Ṣé gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ, ṣé kò tẹ́ ẹ lọ́rùn ni? Àbí o rí mi gẹ́gẹ́ bí bàbá tí ò nífẹ̀ẹ́ ọmọ ẹ̀? Because the last time tó lọ sí school, I gave you 100,000 naira cash. Mo tún rí pé o tún feel sluggish. Mo tún transfer 120,000 into your account immediately. Níbi kó o má lọ wò ta, kó o má ṣe ṣekúṣe. So I can no longer be proud of the decent Ariola girl I used to know. Look at me. Look at me. I've tried my best anyway. But sọ fún mi, kí ló kó ẹ, kí ló fà á, kí ló fi ń bọ́ ló ti rìn pàdé tó rìn pàdé yìí? Why, Ariola? Why? Talk to me. Convince me. Ariola, convince me.
Ẹ̀yin ọ̀rẹ́ mi. Ṣé wà? Ìdùnnú ti pọ̀ jù, kí ló fa gbogbo excitement yẹn?
Babes, we couldn't wait to see you.
Oh yeah.
And then besides, kí ló dé táì tí rèé, ó ṣáà ti pè wá pó ti dé now.
Oh, ẹ mọ̀ pé ó yẹ kí n ti dé láti bí 3 days ago.
Yeah.
So mo lọ rí class governor fáwọn assignment tí mo miss.
Wo Arínọlá ti pa yẹn ti nà. Àárín ìwọ là ń dúró dè. Àárín ṣòmọ àwọn ìyàwó guys tí mo sọ fún ẹgbàá yẹn kó tó dìpọ̀ lọ sílé.
Yeah, mo rántí, kí ló ṣẹlẹ̀?
Ah, babes, àwọn guys yìí ti wà around. Wọ́n wá wà around lásán, wọ́n ti kówó dí ó dà pé mága kan ṣe sọ wọ́n hot lọ́wọ́. Babes, wọ́n hot gidi gan ni o, clause kan ló kàn wá wà ń bẹ̀.
Kí ni clause tó wà ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìwọ gangan ni clause tó wà ń bẹ̀. Ṣé ìwọ ò mọ̀ pé wọ́n gangan lówó ni? Ìwọ ló fẹ́ kó league wá síbẹ̀ yẹn náà. Tó bá ti rí ẹ, wọ́n lè fún wa lówó.
Okay, mo ti gbọ́n sìn. Èló ló bá dé? Kí ló èló náà fẹ́ fún wa?
Plenty money, too much money. They promised us 35,000.
Like, seriously? Yes, I'm serious.
Oh my God, but ṣé mo pé àwọn guys yẹn lè san jù yẹn lọ?
Really?
Wọ́n lè fún wa 40 or 50 mẹ́rin. Ọ̀rọ̀ tó ti rí bí ìta ṣe dúró kiri.
Ẹ nà you're the real deal, babe.
Okay, no time. Ta ló ní nọ́mbà àwọn guys yẹn? Ó yá.
Òun ló ní.
Call them.
Yeah, that's true. My phone. But mo fi fóònù mi sórí bẹ́ẹ̀dì mi.
Mo má dá bẹ́ẹ̀dì mi rú jàre, lọ wá fóònù ẹ̀ ń bomi. Ṣé kò sí bíbá yìí máa wá fóònù ẹ̀.
Okay. Ìwọ̀n yìí ladies, as in fine fine girls ní ìmọ̀ ẹ̀. Ẹ fine. Ah, ẹ ti fine gbogbo bí tẹ́ wà yìí lọ mẹ́. Ẹ má jẹ́ kí ibà máa dán now. Ah, this place dey dull, man. Me I no dey fumble o. Ah, orúkọ mi ni T-Money. Àwọn fowó ṣeré ni. Àwọn fowó ṣeré gidi gan. Ẹ jẹ́ kí n kó jáde now. Ká change look, ah, ká change venue, man. Ẹ jẹ́ kí n pẹ̀ wọ́n guys kọ́ kẹ́sìn wọlé. Ká gbé everybody ká ṣí kúrò níbí báyìí. Wọ́n ń dọ̀ yín ni now. Ah.
Money, money, calm down. Calm down. Calm down, ṣùgbọ́n ṣé mo pé kò gbòógì wa, kò dé lè gbòógì lọ.
Jábọ́ ń bẹ̀ guy, òwe àtijọ́ nìyẹn, kò gbóge wá ń gbóge lọ́sìn. Ẹ̀yin girls, kí ló ń ṣẹlẹ̀ náà? Ha, ẹ sọ pé fàájì wà ń bí ni mo ṣe tẹ̀lé yín. Lórí bí ṣe díẹ̀díẹ̀, but ó dọ̀ fún mi o. Ẹ̀rọ ni mí o, ibi tó dùn lèmi máa ń lọ o. Owó ni mo ta sí. Tó bá sówó ń bí, ẹ jẹ́ ká tẹ̀lé tí mọ́nì tó lówó lọ́wọ́ mẹ́rin.
Máma dá wọn lọ, wọ́n fẹ́ ká mọ tí yóò ká gbàgbé owó ni wọ́n wá kọ́ tí síwájú wa, wọ́n fẹ́ ká yíyó sódà dáa ní rántí owó ìrọ̀lẹ́ pa. Ibi tó wọ́n bá ti wà làwọn aláìkó. Nikki, how far now? I don't see this guy now. Why? Call am.
Babe, chill. Wọ́n bí ẹ̀dá, ó máa ṣe normal.
Ṣé ẹ mọ ibi tẹ́ wà ní?
Ẹ
Wait, let us see.
Ibi ìjọ Miami àbí.
Yes, babes, how far now? Ọmọ orí ìta ẹwà bíbá àbí? Call the guy, mo know wetin dey happen. I don tire. Time dey go, wetin dey happen now?
Ẹyin babes, ẹ calm down. Ṣé nǹkan tí ọ̀pọ̀ tí mo ní èso gbogbo yín fọ́lù kò ní point, ẹ máa ní sùúrù ni. Ṣe get matches ò ní pẹ́ dé.
Wọ́n láti dé. Ọlọ́run lè
Hi.
Ṣé ẹ enjoy ara yín ṣá?
Kò tí sówó lórí tébù ibi àtẹ fún wa lówó sórí tébù ká tẹ̀ máa wo owó yẹn ràn án.
Matches, this big don dey expect you take o. Wọ́n ti ń para.
Matches, matches, ṣé kí ni wàá rí ẹ?
Alaye, what's going on? Make it happen. Do something.
Matches tó ń sọ ló ti dé yìí, right? Màá tẹ́ yín sáyé big time. Ẹ máa enjoy ara yín to the fullest. Ẹ máa tún máa ṣẹlẹ̀. Lady, jọ ṣé mo lè rí ẹ one minute?
Ní kí alpha.
Mo mọ̀ pé lè tí màmá fẹ́ ń bò ṣì kiri. You just dey run your mouth.
Mi dey fumble. Ayé máa bàjẹ́ ni. Owó láti àwọn àgbà control every time. You dey craze. See money, calm down.
Ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ. Sórí ibi tó ti rẹ dé. Sórí oníyà tó fi rẹ ṣe tó ya wèrè ọ̀sán gan. Nítorí àìnítẹ̀lọ́rùn, nítorí ojú kòkòrò. Kí ló tún fẹ́ tí bàbá ẹ ò ṣe fún ẹ? Kí ló ń fẹ́ táwọn òbí ẹ ò ṣe fún ẹ? Wọ́n transfer owó sínú àkáǹtì ẹ. Kò tẹ́ ẹ lọ́rùn bí ìṣekúṣe tó ń ṣe káàkiri. Ṣòwò náà ti wá rí. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí tó ti torí àìnítẹ̀lọ́rùn tó ti wà ní àjàgà ayérayé tí wọ́n ti kóra wọn sínú wàhálà àti ìdààmú. Ṣòwò àtàn báyìí á wà níwèé ìtàn ẹ, kò sí bó ṣe lè pẹ́ láyé tó. Wọ́n máa sọ pé ó ti ya wèrè rí.
Grandma, Grandma is okay. Eh, it's okay. Ká máa dúpẹ́ pé ara ẹ̀ dẹ̀ ti yá nísìn. Uncle, ẹ má bàrà jẹ́.
Hello. Ó ti ń sú mi o, tó máa ń sú mi pẹ̀lú àwọn private hospital yẹn lélẹ́yìí kẹ̀. N ti wà níbẹ̀ látàárọ̀, kò sí ọkàn wọn tó dáná, ọkàn gbó orin ràn ni.
Staff, ẹ mú C3. Ẹ take it easy pẹ̀lú wọn, okay?
Pẹ̀lẹ́ díẹ̀, baby is alright.
Pẹ̀lẹ́. Take her easy, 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 please. Congrats, sir. Congrats in advance.
Báwo jẹ́ pé bá mi lọ attend sí náà.
Mr. Muyiwa, iye máa wọ̀ ṣe ẹ trust me mọ́ ni. Ṣé wàá rí nǹkan tí mo ń sọ fún yín sí ni? Patience is virtue. Mo sọ fún bẹ́ẹ̀ pé kẹ́ ẹ ní sùúrù, ẹ máa wọ̀rí ṣe rí pé mo mọ nǹkan tí mo ń ṣe náà. Ẹ jẹ́ kí sáré.
Ẹ lọ bá yẹn bẹ́tà bẹ́tà.
Ìjì ń jà kiri, èṣù ń dọdẹ, ó ń wẹni tí ó pa jẹ. Afẹ́fẹ́ gbígbóná ń fẹ́, ìjì ń jà kiri, èṣù ń dọdẹ, ó ń wẹni tí ó pa jẹ. Bàbá wí fọmọ ẹni ó yẹ kó gbọ́. Bàbá ṣàlọ̀ fọmọ ẹni ó yẹ kó gbà ó. Bàbá wí fọmọ ẹni ó yẹ kó gbọ́. Kíni kàkà kí sìnà. Bàbá ṣàlọ̀ fọmọ ẹni ó yẹ kó gbà ó. Torí pé èṣù ń dọdẹ, òun ẹni tí ó pa jẹ. Kò ní gbé mi lọ, tọmọtọmọ tẹbí tará. Kò ní gbé wa lọ yé, nílé wa tọmọ wa. Ìjì tó ń jà kò ní gbé wa lọ. Ẹkún ò ṣe ìbànújẹ́, bó tilẹ̀ kó kéré mọ́, kò ní filé wa ṣe bùgbé, kò ní sọ ẹrù rẹ̀ sọ́dẹ̀dẹ̀ wa, kò ní gbé wa lọ tọmọtọmọ ẹbí tará. Gbogbo abiyamọ ayé, ẹ dákun ẹ ṣàmì àdúrà o. Afẹ́fẹ́ ń fẹ́, ìjì ń jà kiri, Èṣù ń dọdẹ, ó ń wẹni tí ó pa jẹ.